Mi. Ṣùgbọ́n ọ̀rẹ́ wo lèyí ná? Ìfẹ́ àníjú o, nǹkan bá ní ní òwe yẹ ìfúnra ló gbàgbà. Káńsá tẹ́ ló fura, òun mà ló ṣe já síná. Ẹ̀kẹ́ràn kò lọ́gbọ́n ni, ẹ̀yin tẹ́ tẹ́ pàkúté fẹ́ràn kò tẹ́ ò da yẹ̀pẹ̀ bó ṣẹlẹ̀kú kan ọlọ́gbọ́n ń wẹ̀ abẹ́ orí tàlàfẹ́ bínú tọ́nà. I love you with my life. Ìfẹ́ mi mo fẹ́ o. Mo rí ọbẹ̀ ní kejì mi ní. Ẹyin jú mi ló jẹ́ òhàn o. When the bottom of my life, I love you, baby, oh yeah. Má ṣe já mi kulẹ̀, ATM lọ́mọ. Ohun àbá ń ṣe, ká má rántí ọ̀la. Tèmi lolúwa ATM, ọmọ yẹn ń fọwọ́. Ohun àbá ń ṣe, ká má rántí ọ̀la. Tèmi lolúwa ATM.
Ẹ sà, kò sí nǹkan ní báàgì mi sà, mo ń lọ bí iṣẹ́ ni sà.
Bẹ́ẹ̀ ṣe máa ń purọ́ nìyẹn. Ìbọn wà ní báàgì ẹ, ẹ máa purọ́ pé kò sí ìbọn nú ẹ. Jẹ́ kí n wo.
Ìbọn kẹ̀? Rárá o, ìbọn ní báàgì mi kẹ̀, èmi ń lọ bí iṣẹ́ ni o.
Àwọn náà bí wọ́n fi ń báàgì láíláí ní ìtàn. Àwọn olùkú ẹ. Get out! Kó ṣe ẹkú mi báyìí.
Officer.
Sir.
Bí oníkọ́ ló kọjá lọ yẹn.
Àwọn ni sà.
Kò sí problem, màá má ríra.
Park jọ. Mọ́tò ìmọ̀ tẹ̀lé wa dé station wa.
Kí ló ṣẹlẹ̀? Mọ́tò ilé ìjọ mọ́tò òdòdó ẹ rí pé mo dress up, mo lọ sọ́fíìsì ní this early morning, please.
Ó dà pé ńlá gidi gan àbí? Mo ní mọ́tò ìmọ̀ tẹ̀lé wa dé station wa, ẹni sójà lè ní. Ó ní agídí gan.
Báwo lẹ ṣe ẹ kàn ṣe máa dá mi dúró just like that? Èmi mọ́tò máa tẹ̀lé yín jọ. Bọ̀ ẹ fọ́nìṣà. Báwo lẹ kàn ṣe ní kí n gbé mọ́tò tẹ̀lé yín just like that? Ṣé mọ́tò lè jọ mọ́tò lè lójú yín? Ẹ pé mò ń lọ bí iṣẹ́ ni.
Ẹ wọnú mọ́tò yẹn sìn, ó yá station.
Ẹ lókun, ẹ mọ bó ṣe ń tó mọ́tò dé station. Kí n drive tẹ̀lé ẹ.
Ó wicked gan àbí? Ẹ lágídí àbí? Ẹ lágídí àbí? Before I count three, enter.
Wo mi ò bẹ lẹ́jọ́, ẹjọ́ sà ọ̀gá. Àwọn ọmọọṣẹ́ yẹn embarrass mi báyìí, mi ò understand, ẹjọ́ ẹ yọjú sí mi, ẹ má bínú sà.
Ẹ madam.
Sà.
Ta ló ní mọ́tò yìí kankan?
Ọkọ mi ló ní mọ́tò.
Ọkọ yín ló ní mọ́tò. Ta ló wa mọ́tò yìí lálẹ́ àná?
Ah, àbúrò ọkọ mi ló máa jẹ́, kọ́sẹ́ mi àtọkọ mi lọ sí party àsínlé.
Àbúrò ọkọ ilé wà lálẹ́ àná. In fact, ó kù díẹ̀ kó pàǹkó jáde nígbà ní alẹ́ àná. Tí a dá dó tí ò dúró. Ṣé wá rí pé tá a bá mọ́tò ìlọ sí station ní ìṣiṣẹ́ rí pé a jẹ̀bi?
Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé ẹ rí ẹ tẹ́ ẹ sọ̀rọ̀ yìí? Tèmi àtọkọ mi tàbá ti sílé báyìí, bó ṣe máa ń mú kí mọ́tò nìyẹn tá a máa kóbìnrin kiri, tá a máa wa mọ́tò bí ọlọ́tí kiri gbogbo àdúgbò. Ẹ má bínú. Ó possible kò jẹ́ pé òun lẹ rí tòótọ́, kò tí ẹ ṣe pé possible òun gangan ni. Ẹ má bínú.
So bó ṣe máa ń gbé jáde káàkiri ní gbogbo ìgbà nìyẹn.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ máa try ẹ bá sọ̀rọ̀ gidi gan. Tí ẹ bá nílò ìfẹ́ àti bá sọ̀rọ̀ fúnra yín, ẹ sọ fọ́kọ yín. So wọ́n á lè bá sọ̀rọ̀ because ọdún ṣe ń déwu gan. Because kánú pa àwọn àlàyé àwọn ìbá yẹn ni ìtàn sọ pé wọ́n máa sọ. Ṣó yé yín? So officer.
Yes, sir.
Ẹ jẹ́ kó máa lọ.
Ẹ ṣé gan, ẹ ṣé. Thank you very much.
Go inside. Drive away.
Ẹ jọ̀ọ́, ẹ sún mẹ́yìn. Ẹ jọ̀ọ́.
Can go.
Láíláí, wọ́n ń kọ́ bọ̀ báyìí ni mo ò lè ever waste omi lórí anybody, ṣe ti gbọ́.
But mo fẹ́ kẹ́ ẹ understand nǹkan kan. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí, ọ̀gá wa ló jẹ́ náà. Ó lè deserve nǹkan láti ọ̀dọ̀ wa.
Tó tọ́ ló sọ.
Ṣé wò sick? Ẹ́?
Tọ́lání, Tọ́lání, o ò ṣe fi style kó o kọra confess pé o ò ní owó tán ní kádà yìí o. Torí mo ti ń ṣàkíyèsí kankan pẹ́, kò sígbà tó bá ní kí á dáwó nínú ọ́fíìsì nípa èèyàn kan, wàá rí excuse ni. Ìwọ sọ pé òun lówó lọ́wọ́, sọ fún mi, èmi á dè fún ẹ, sọ fún mi.
Ṣé wọn rán ìwọ ọ̀bọ, ṣé wọn rán ẹ sí mi?
Ẹ kí ló tó yẹ pé ìgbà tí n bá ń sọ̀rọ̀ ló máa ń dá sí ọ̀rọ̀ mi? Wá jẹ́ kí orí ẹ pé o, ṣọ́ ara ẹ.
Ó ti tó, ìyẹn kọ́ ló kàn sí. Nǹkan tí a fẹ́ ṣe fún Mr. Muyiwa òun ni kí ká sọ nípa ẹ̀. Ṣe ti gbọ́?
Ṣe rí àtọ̀tún àtòsí yín, nǹkan tẹ́ ń sọ yé mi. Torí ta bá ní ká wò dáadáa náà, Mr. Muyiwa òun ṣèyàn gidi. He doesn't deserve any good treatment. Kò sí ẹni tó máa ní wọ́n ti step on his toes nínú ọ́fíìsì wa yìí tá a dẹ̀ mọ nǹkan tó ti fojú wa rí. Tó bá yẹ pé àwọn náà rò pé lọ́jọ́ kan àwọn máa kúrò lọ́fíìsì yìí ni, ó yẹ kó ń wà dáadáa. Ó kàn jẹ́ pé ó ti di routine wa lọ́fíìsì pé téèyàn bá ti fẹ́ kúrò, a máa ṣe send for party fún. If not, èmi gangan mi ní dákọ̀bọ̀. Àmọ́ Tọ́lání, ìwọ ni mo máa ní ibẹ̀ jọ. Sórí gbogbo nǹkan tí màá ní ò bá tí ì ṣe fún ẹ, just forget it. Owó tán ní ká dá yìí, ìwọ gbìyànjú kó dá tiẹ̀, ṣé títí ẹ fọ́lọ́hún.
Mo ti gbọ́, màá dá.
Ọpẹ́ o.
Ṣé o sick? Ẹ́.
Ẹ gbà mí, ẹ gbà mí, kí lẹ́ni ìtúnṣe ń sìn? Ṣé bó ń dúpẹ́ pé o ti gbà láti sanwó tí wọ́n ní ká san ni? Àbí?
Ó ti tó, ó ti tó, ẹ jọ̀ọ́. Mi ò fẹ́ ká tún máa ṣe kinní lórí gbogbo ọ̀rọ̀ yìí mọ́, ó ti tó.
Ẹ dúró pé jù ò bá wa ṣe ní tẹ̀mí gbádẹ́jọ kan.
Hello? Hello, Pọ̀sí.
Hello, baby.
Jọ̀ọ́ má bínú ẹ̀kan, èmi ni mo cut phone yẹn, wà ní meeting ni.
Ìwọ ló ń kọ́ tẹ̀.
Kí ló ní kó ṣẹlẹ̀?
Baby, wo mo sick o. Ara mi ò yá o.
O sick?
Yeah.
Ah. Mo ló wà báyìí?
Oh, wo baby, hospital ni mo wà báyìí o.
Hospital kẹ̀? Ah. Kí ni ṣe sickness ẹ?
Baby, wọ́n ti ṣe test fún mi. Wọ́n ní malaria, typhoid, fever, gbogbo ẹ̀ ló ń ṣe mí o.
Malaria?
Mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí o.
Pẹ̀lẹ́, báwo lára ẹ ń sìn? Pẹ̀lẹ́, òkè ó máa nídìí owó. Èló ni gbogbo ẹ̀?
Doctor sọ wípé ₦35,000 ni wọ́n máa san o, kán tó lè treat mi o.
35,000. Ok, má worry, màá bí mo ṣe máa send ẹ̀ sínú àkáǹtì ẹ lénìí.
Wàá send ₦35,000 sí mi.
Wọ́n á lọ bẹ́ẹ̀ gbà kó lè fi clear bill.
Ah, thank you so much. Baby, mo nífẹ̀ẹ́ o. I love you and I will always love you for the rest of my life. Thank you so much.
Màá send ẹ̀. Pẹ̀lẹ́, kó take care ara ẹ̀, pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ẹ ti máa parí meeting o.
A ti ṣe tán.
Àwọn ọlọ́pàá yẹn ló dá mi dúró, ẹjọ́ wọn tiẹ̀ ti pọ̀ jù, ọ̀rọ̀ wọn ti sú mi. Má bínú. Kí ló wá ṣe tó jẹ́ ọkọ rẹ lọ́wọ́?
Pọ̀sí ló pè mí. Ó lára òun ò yá.
Are you serious? Kí ló ṣe?
Ó lóun sick ni.
Níbo wá ló wà báyìí?
Ó wà lọ́sípítà báyìí.
Hospital kẹ̀? Gbà wá ló fẹ́ yọjú sí?
Ṣorí first thing tí mo tẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ ṣe báyìí ni pé mo fẹ́ send ₦35,000 sílé ni. Tó bá wá di weekend, màá lọ check ẹ̀.
Ok, no wàhálà.
Tèmi lolúwa, ọmọ yóò kúkú gbọ́, ó gan ni ATM lọ́mọ yẹn o, kò ní ìdí kó gbó tẹ̀lé kó tó fọwọ́. Ohun àbá ń ṣe ká máa rántí ọ̀la.
Èwo ni kí wọnú aṣọ méjèèjì torí ibi tá a lọ?
Kò ń ṣe ọ̀rọ̀ aṣọ ló yẹ kó bá mi sọ sí. Ìwà tó wù ú sí yẹn, ìwà tí ò dá ni o. Ìwà tó yẹ kí èèyàn máa wù ú ṣojú ẹ kó dẹ̀ máa sọ fún yẹn pé ìwà burúkú ni.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé mo géèyàn lórí ni àbí mo fọ̀bẹ síyàn lọ́rùn?
Kò dìgbà tó bá pa èèyàn kó tó dípò ìwà burúkú. Báwo ló ṣe máa sọ fún èèyàn pé wà ní hospital nígbà tó sìn bẹ́ẹ̀? Because of the fact pé ó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Ibo mo wá wà?
Ah, ah, ilé la jọ wà.
Ilé la wà. Ó já sí ni, má worry.
Ó dẹ̀ ń sọ fún yàn lórí fóònù pé ó wà lórí hospital o, wọ́n ti test ẹ o, wọ́n ti ṣe báyìí o, wọ́n ti ṣe kó dáa. Ìwà burúkú, kí ni nǹkan náà tó fẹ́ fowó ṣe náà? Kí ni nǹkan náà tó fẹ́ fi owó ṣe tó ṣe jẹ́ pé ó wà as a matter of urgency láti fi máa parọ́?
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo yọ gangan ló ní ìdówó. Èmi náà dẹ̀ ní ìdówó. Kò dẹ̀ sí tí mo ṣe fẹ́ rówó yẹn tí mi bá parurọ́ yẹn.
Mo yọ̀ ló ní ìdòwò.
Yeah! Mo láti parurọ́ ńlá yẹn so that kó lè believe pé lóòótọ́ lóòótọ́ ni mo sick.
Òun fi ẹlẹ́dàá èèyàn kan, òun bà inú ẹlẹ́dàá èèyàn kan jẹ́, òun fi appease ẹlẹ́dàá ẹlòmíì. Nǹkan tí ò dáa ni o.
Ìwà burúkú ni. Ok, kó wá sọ fún yàn yẹn pé ò ní ìdòwò, kó dẹ̀ fún ẹ ní owó yẹn. Ẹlẹ́dàá ẹ̀ gan kò ní bínú sí ẹ, but nǹkan tó ṣe yí ẹlẹ́dàá ẹ̀ rí ẹ bóun ti ẹ̀ rí pé irọ́ ló ń pa fóun, ẹlẹ́dàá ẹ̀ máa máa wò ẹ́ báyìí, máa máa bínú sí ẹ ni. Tẹ́lẹ́dàá ẹlẹ́dàá bá ń bínú sí èèyàn, nǹkan burúkú ni o.
Mr. Lecturer, ọ̀rẹ́, ṣòro tó wáyé kí wọ́n máa ń fún yàn ní chance ní National Assembly ẹgbẹ́ kí wọ́n máa advice wọn, ìwọ ìgangan lẹ́yìn kó máa lọ síbẹ̀. O lè advice kó kú gan kó jí kó lóun ò lọ́rùn mọ́, kó lóun ti change mind òun. Kò yẹ wo ṣó máa decide aṣọ tí máa wà bó decide.
Àná aṣọ kọ́lé ilé kó dá ní. Èmi máa máa bẹ́ẹ̀ sọ o, máa máa bẹ́ẹ̀ sọ, máa máa bẹ́ẹ̀ sọ, kò dáa, ìwà yóò dáa.
Kó dáa.
Ó ń dùn mí ní kí là ń sọ.
Ó jẹ́ ká jáde jàre.
Ọlọ́run má máa jẹ́ kó.
Tèmi lolúwa ATM, ọmọ yẹn ń sanwó. UDM òrèké.
Baby, baby, ibo ló ti rá lówó yìí?
Owó tó béèrè lọ́wọ́ mi, òun ló wà lọ́wọ́ ẹ̀ yẹn.
Eh, but because as àtàárọ̀ yìí tí mo béèrè owó lọ́wọ́ ẹ̀, you told me you don't have money and I'm very much aware of that. So where did you get this from?
Yeah, you should understand.
Like seriously?
Yes.
Maga don pay. Ah, this is nice. Ah, ìwọ ló máa jọ o. Ẹni tó gọ̀, ìwọ náà ṣáà má jẹ́ kó gbọ́n mọ́. Torí tó bá ti gbọ́n báyìí, ọ̀nà jẹ́ títí wá ti dín nìyẹn.
Smart girl.
Kó dẹ̀ máa wọ́kọ̀ mi ti kúrò níbi owó yìí o. Mi ti ẹ̀ mọ̀ kówó sì máa yọjú báyìí. Hey, kí má gà wá máa pay dára.
So, it's all yours. Yeah.
Oh, thanks, my
Oh, that's my baby.
That's my darling.
Come on, let's go to bed. Let's go to bed.
Yeah.
You go. Oh, this Oh, come on.
My baby, feel it, Don't worry, baby. So this is mine.
Yeah, Yeah, it's yours, baby.
Thank you.
It's okay.
Darling, mo ti lọ rí manager nípa birthday, so wọ́n ti accept our list.
Yeah? Really?
Yes.
Wọ́n ti gbà. Wow, ibi báyìí nice gan.
Like it?
Yeah, I like the place. Very nice. Yeah, but baby, ṣé o rò pé ọtí wọn wọ́n bí báyìí?
Ah no, wọ́n sì wọ́n wọ́n. Price wọn wà affordable now.
Ah.
Yes.
Ah. Ibi tèmi wọ yìí ó jọ pé ọtí wọn máa wọ́n.
Price wọn sí títà díẹ̀ náà ni ìyàtọ̀ tó wà ń bẹ̀.
Ok, tó bá ti sọ pé o like ẹ̀, kò sí wàhálà. Jẹ́ kí n tètè ping àwọn ọ̀rẹ́ mi kọ́ mọ̀ pé báyìí gangan ni venue fún birthday mi. Ah, ọmọ.
Good morning.
Morning.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí manager rẹ̀.
Okay. Wọ́n wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn ní other side.
Hello. Sorry. O ò mọ fèsì.
Irọ́ ni o. Tèmilolúwa William.
Fẹ́mi, ìwọ náà ti change o. Wọ́n lè bàtà wá school mọ́ ẹsẹ̀ pé ṣòkòtò ẹ péńpé ni kò kí ń balẹ̀.
Gbàgbéjọ wa, kí ló ń ṣe ẹ̀ náà? Àwọn ọgbà ẹ ló ṣe rántí. Wọ́n ti yàtọ̀ gan-an o. Canada mo wà náà, mo ṣẹ̀ dé ni.
Really? Ó ga.
Báwo everything, kí ló wá ṣe? Ó ti marry.
Yes.
Okay, that's good. I'm happy for you, sha.
Ó ṣe gan.
But jẹ́ kí èmi rí manager, má yẹ kí n disturb ẹ.
All right, all right.
Tèmi tèmi.
Hello. Mo rò pé mo lè dúró, mo ti dá mi dúró jù o. Bóyá ká sọ dọjọ́ mi ṣe ti gbọ́. Ó dàbọ̀.
Ṣorí gáì tí mo lọ báyìí àti rí. Darling. A ní mi ò parọ́ sẹ̀.
Ṣé rí guy tí mo lọ bá yẹn, èmi àti ẹ̀ school kan àjọ lọ. Sówó dẹ̀ ti pé tí mo ti rí, mo kàn ní kí n lọ kí náà ni. Bá tí mo dẹ̀ máa padà dé, mo ń try kí n explain fún un, but ó kàn bínú dìde ni.
Bí léèrè pé kí ló sọ fún mi kó tó dìde níwájú mi. Bí ó sọ pé excuse me. Ìgbà tí máa tajú kọ́ báyìí, ọkùnrin ló lọ ń dìmọ̀. Kí eléyìí kó máa dìmọ̀ ọkùnrin ní ojú mi. Èmi àti àjọ lọ sọ́ọ̀tì kan ní restaurant yẹn ni o. Ó dẹ̀ dìde wájú mi báyìí, ṣe ló lọ ń dìmọ̀ ọkùnrin lójú mi. Irú embarrassment wo nìyẹn? Ah! Irú ìbàjẹ́ wo nìyẹn? What kind of rubbish is that?
Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó bá bínú ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, ó tọrọ lè ní ká má sọ̀hún. Tó bá tún wá bínú kọjá level tó fi ń bínú yìí, ó tó bẹ́ẹ̀ o, ó tọ́ ni. Ṣùgbọ́n mo fẹ́ kó wo nǹkan kan o, tá bá rò lọ síwájú náà, àárò sẹ́yìn ni. Wo ọmọ yìí, ọmọ dáadáa. Mo fẹ́ kó rò lọ́kàn ẹ̀ àwọn ìwà tí ọmọ yìí ń wù lẹ́yìn ẹ̀ ńgbà tí wọ́n ò sí ńbẹ̀, àti àwọn èyí tí wọ́n náà ń wù lẹ́yìn ẹ̀ nígbà tí òun ò sí ńbẹ̀. Ó ti yẹ, wọ́n á fẹ́ kó gbé méjèèjì sórí òṣùwọ̀n kan náà kó wọ́n wò. Nítorí ìdí èyí, ọ̀rẹ́ mi, mo fẹ́ kó dáríjì ọmọ yìí. Àwọn Yorùbá bọ̀ ní ta bá fọwọ́ tún bọ́mọ wí, á fi tòsì á fi fà mọ́ra ni, fàyàwó ẹ̀ mọ́ra.
Anyway, kò sí problem. Tí kì í bá ṣe ti ọ̀rẹ́ mi tó bá mi sọ̀rọ̀ ọlọ́gbọ́n, because tó ṣé wo yẹn, ó nìkan ló lè bá mi sọ̀rọ̀ kí n gbọ́. Kò yẹ, torí ẹ̀ mo fi máa dáríjì ẹ̀.
Ò ṣí ọ̀rẹ́ mi, ò ṣe tó jẹ́ kójú tì mí. Ẹ wò kọ́, ẹ má ṣe Spartacus síwájú èmi lọ lè tèmi.
Anyway, ṣe òkú ọ̀rọ̀. Nǹkan tí wọn náà ṣe ó dáa náà. Why would you do that? You know I love you.
I know. Thank you.
Agbára mi kọ́, agbára Ọlọ́run ni, wíwà láyé mi lónìí o, agbára mi kọ́ o, agbára mi kọ́, agbára Ọlọ́run ni, wíwà láyé mi lónìí o, agbára mi kọ́ rárá o, agbára mi kọ́, agbára Ọlọ́run ni, wíwà láyé mi lónìí o, agbára mi kọ́ rárá o, agbára mi kọ́, agbára Ọlọ́run ni, wíwà láyé mi lónìí o, agbára mi kọ́ o, agbára mi kọ́, agbára Ọlọ́run ni, wíwà láyé mi lónìí o, agbára mi kọ́ o, wíwà láyé mi lónìí o, agbára mi kọ́ o, agbára mi kọ́. Wo wá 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 ń tiẹ̀ o. Wọ́n bá ṣe wàhálà, àwọn ṣì jẹ́ gbádùn. Ṣé iye tó ṣì wà náà ló ṣì wà? Ó yá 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 yá. Ẹyọ kan.
Ẹ káàárọ̀ ma.
Péjú káàárọ̀ ọkọ mi.
Yes ma.
Ṣé dáadáa ni?
Ṣẹ́yìn náà máa ń jẹ watermelon.
Ah, mo máa fi ń ṣara lóore ni.
Ọmọ dúró dúró, ṣé kò yẹ kí wọ́n ti fún ẹ lówó?
No, not for me.
Dá owó wọn padà, dówó wọn padà, dówó wọn padà. Àwọn ìyá wa ń bí iṣẹ́ wa nìyẹn. Ẹ Kẹ́mi náà bẹ̀rẹ̀ ọkọ̀. Gbà.
Iṣẹ́ ọkọ mi.
Yes ma. Ẹ kú iṣẹ́.
Ah, ojú ẹ̀ máa gún régé láàárọ̀ yìí.
Abẹ́rẹ́ Ọlọ́run náà ni.
Ah ah, ó ṣàkókò ga. Ah ah, mo gbádùn mu rẹ. Ah, péjú péjú.
Ẹ wo ọlọ́ọ̀lọ́ ọlọ́àlẹ́ṣẹ̀ wa yìí náà ni.
Mú rẹ dùn.
Ẹ ṣe mà, ẹ kí n wọnú ọ̀fìn kó ṣàárọ̀ Monday.
Ó dáa o, kò burú o, máa yáṣẹ́ o.
Damn it! Mo kò sí pọ́n bíbá mọ́ rárá o. Kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi kí mo fẹ́ ṣe é sìn. Okay. Bàbá ìlú kò ṣá. Kí wèrè rẹ̀ tó dé jẹ́ kí n dàgbé. Ọlọ́run ló ti ọmọ tó ti máa ń lówó.
Kò lọ sí mi náà.
Ṣé n kárí kan jẹ́ yẹn? Mo ń bọ̀ jọ̀, má bínú. Má tọ́ sí.
Èjì èjì pé àwọn onílẹ̀ ọ̀rọ̀ wọn sùúrù ló gbá o.
Ṣé o ti tàn? Ó tàbí ok.
Èjìké èjìké, ok, ẹ̀yin olè àrówó ọkọ̀ márùn-ún rẹ̀ po nígbà tẹ́ ẹ mọ̀ pé lówó petrol, kí lè ra jẹnẹrétọ̀ fún ẹ? Fi ra jẹnẹrétọ̀ kékeré tó bá máa mí sí ẹ̀, bá gbé petrol 4 litre lẹ̀ ẹ̀ jí, bá gbé 2 litre lẹ̀ ẹ̀ jí. Olè náà nìran yín jà tẹ́lẹ̀. Àwọn ike chukwu, àwọn ike mẹ́ta ẹ̀ tó lọ́kọ̀ ọ̀dà. Ok, níta kò sí gbogbo ayé ló máa gbọ́.
Àlàáfíà fún mi. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo disturb yín. Ṣé rí bí mo ṣe ń kọjá lọ lẹ́ẹ̀kan yẹn, ẹ̀mí Ọlọ́run kọ sí mi wípé kí n sọ fún yín pé kí ẹ ṣọ́ra fún rẹ̀ gidi gan-an, ẹ ṣọ́ra fún rẹ̀ gidi gan, àti pé kẹ́ ẹ kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀ kí ẹ má bàa kó sínú kòtò ayérayé. Ẹ jẹ́ kí n sọ tọrọ kan fún yín. Ṣé rí, ègbé lẹni tí a fi rán tí kò jíṣẹ́, ègbé dẹ̀ lẹni tí a ò fi rán tó ń jíṣẹ́. Ṣé ti gbọ́? Ẹ Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Àṣẹ, àlàáfíà fún yín.
Mo gbọ́ nǹkan tí alàgbà yẹn sọ. Wọ́n ní kó ṣọ́ra fọ́rẹ̀ẹ́. Àbí ṣé kò ń ṣe mi ni alàgbà yẹn dọ́gbọ́n bá wí?
Ó sì máa jẹ́ ẹ̀yìn. Ṣẹ́yìn wá jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ni? Ẹ̀yin ti di ẹ̀gbọ́n mi náà. Ẹ rí pé màá ti ń di dẹ̀gbọ́n tàbúrò ni. Ẹ̀yin ò kì í ṣọ̀rẹ́ mi o. Ṣọ́rọ̀ táwọn pásítọ̀ yẹn sọ lẹ́yìn ń gbọ́. Ṣẹ́rí tó ń lọ yẹn, ebi ń pa, nǹkan tó fẹ́ jẹ ló ń wá. Ẹ yẹ ká wọnú mọ́tò ká máa lọ. Ẹ má yẹ kí yẹn bọ́dà yín nà.
Olúwa ò ṣe ó ṣe, èmi ò lóṣè o, èyí tó kù lẹ́yìn wá bá mi ṣe. Olúwa ò ṣe, èmi ò lóṣè o, èyí tó kù lẹ́yìn wá bá mi ṣe. Dádì, dádì.
Mr. James.
Bàbá.
Orí ẹ̀rọ kò fún Mr. C.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí tí a bá ti dàgbà débi pé ó rent ilé, ìbáàjọ́ ọmọ 10 years, tí irú àwa tá a dẹ̀ tí kọ̀lí náà bá tún rent ilé, so a gbọ́dọ̀ fi respect sorúkọ ẹ̀. Mr. James, ìyẹn ni pé ọmọ yẹn ti ń ṣe tí àgbàlagbà tó ń ṣe by this, ó ti dàgbàlagbà. Ìyàwó yóò ti dé ni.
Ẹ ó tiẹ̀ ti dé ẹ bọ̀ tó lọ sọ́jà.
Ẹ báwo la yí ẹ̀yà alákọ̀wé ṣe rí báyìí? Ẹ iṣẹ́ tó yẹ kíyàwó yín ṣe lẹ́yìn ṣe nígbà tó mọ̀ pé ó ń lọ sọ́jà, ẹ kí ló tí ò pọnmi kó tó lọ?
Ẹ ń tó lọ ṣe lọ́jà yẹn, ó important ni mi mú wá fún láyé.
Anyway, ẹ bá kópa.
Ó lọ ṣe tó ẹ dáàdì ẹ tiẹ̀ wà náà. Ẹ dúró, mo tiẹ̀ ti fẹ́ béèrè tipẹ́. Ẹ̀yin jẹnẹrétọ̀ yín tí ẹ máa ń sọ pé ẹ wọ́n jó epo, ẹ gbé epo lẹ̀, wọ́n gbé ẹ rí epo lò nǹkan kan tẹ́lẹ̀ wá, ẹni tó ń ṣiṣẹ́ yẹn, báwo ni ṣe dẹ̀ ti mú?
Mo ti mú wọn, mo ti mú wọn dáadáa.
Ta ló ń tọ̀? A máa dọ̀tí ẹ̀.
Àwọn méjì ni, ìyá Àbàdàn àti Èjìkẹmẹ, àwọn méjèèjì yẹn ni.
Ẹ dẹ̀ ti mú wọn báyìí?
Ẹ kì í ṣe pé mo ti mú wọn báyìí, mo fura sí wọn nítorí wọn máa ń kọjá ní ìkúlẹ̀ báyìí, wọ́n lè máa jáde kẹ́ẹ̀gì àti ṣòfò.
Ìyá case yẹn ò tí ì lẹ́sẹ̀ ńlẹ̀, kódà kò gbọ́dọ̀ di kóòtù, ìbanilórúkọ jẹ́ ni wọ́n máa ṣáàjì yín fún. Ìyẹn ò tí ì ṣe pé ẹ mú wọn.
Ẹ ṣẹ́yìn lè bá mú wọn ni.
Ọ̀nà àti mú wọn yẹn ló rọrùn jù fún mi. Ó dà, ẹni sùúrù náà, ẹ mọ̀ pé àwọn kan máa ń ta oògùn eku tó máa ń pariwo "Epo lè, epo lè."
Bẹ́ẹ̀.
Ẹ mọ̀ báyìí àwọn eku yẹn ṣe máa ń rí.
Ó máa gan ni, that is to say, ó ti gan pa.
Wọ́n ti gbọ́. Lóńtọ̀ náà máa gọ.
Ọ̀rọ̀ yẹn wà.
Ó máa gbọ́.
Tèmilolúwa, tó bá rí nígbà tí ọmọ yìí dé sí party, tó bá wá wo nǹkan tí ọmọ mi tẹ́ yé, àní mò ń bu wine sínú cup báyìí, ó dẹ̀ ń kún, ó dẹ̀ ń kún, ó dẹ̀ ń kún títí ó fi bẹ̀rẹ̀ sí ní kún tó ń ṣẹ̀dá mí mọ́. Wo àwọn èèyàn kàn fi mí ṣe yẹ̀yẹ́ ni wo èmi mo yá gbé sára.
Ó dẹ̀ wo obìnrin títí títí wáìnì tó ń bù tó fi dà sílẹ̀.
O o o, dúró, ṣé mo da wine sórí tébù ló ń dùn ìwọ ni, àbí pé ta lọmọ tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀ gangan?
Ok, má bínú. Ta ni jẹ́ ìrìn ọjà rẹ̀?
Sórí ọmọ tí mò ń sọ yìí, Chineke mo, Tọ́lá ni.
Tọ́lá ni?
Bẹ́ẹ̀ni.
Tó wà ní ọ́fíìsì wa yìí, same ọ́fíìsì?
Mo kò máa ń kó ọmọ yẹn jẹ ni, mo kò máa ń kó jẹ ní anytime, any day.
Ah, Bánjí, ó máa ń kọjá àyè ẹ̀. Ah, àánú ẹ̀ ṣe mí. Ṣé o mọ orí ọmọ tí Tọ́lá ní jẹ́ ni? Wo gbogbo salary ẹ̀ tó ń gbà, orí Tọ́lá ní ló máa ná sí. Àánú ẹ̀ ṣe mí.
Tèmilolúwa, tó a pé torí ìyẹn ló fẹ́ sọ̀rọ̀ ń pẹ́, èmi gan ti mọ̀ pé ibi tí salary mi fẹ́ bá lọ nìwò. Ìyá mi ò bá tọrọ wọn kọ bọ̀ mí ní fún wọn, ṣùgbọ́n tá a kọ́ mọ̀ yín ni mo kó máa kó gbẹ lọ, ìwọ máa wọ̀dí, jẹ́ kí èmi máa rù kóun ṣáà máa sanra.
But come to think of it, ìwọ àti Tọ́lá ní bí ata àtọjú lẹ ṣe máa ń ṣe ẹ̀ agree now.
Tá a sọ fún ẹ bẹ́ẹ̀, tá a sọ pé mi àti tani ò gbà tara wa. Wo strategy tó bá ń gbọ́, strategy key òun ni mo fẹ́ lónìí ẹ̀ wà sórí bó ṣe aṣọ ń kọra mọ́ra wa yẹn, ibẹ̀ mo fẹ́ gbà wọlé. N bá wọlé báyìí, kí n kàn máa run owó síbẹ̀, máa run gbogbo salary kí n run síbẹ̀ ni.
Ọkùnrin èèyàn kún burú ṣá. Ah!
Morning, sir.
Good morning, sir.
Banji, what are you doing here?
Fáìlì àwọn.
Fáìlì wo nìyẹn?
Àgbà.
Àwọn wo la gbá bí àká?
Raf cut.
Láti gbà wo nìyẹn? Kí ló fẹ́ fáìlì wọn ṣe? Banji, and next time tí bá tún rí ẹ káàkiri nínú àwọn offices nínú company yìí tó jókòó sínú ọ́fíìsì tẹ, that will be the end of your stay in this office, as in in this company. Nuisance. Out of my sight. See me in my office.
Yes, sir.
Okay.
Yes, sir.
Yes.
Sir. No. Ìgbà tí mo dé ọ́fíìsì láàárọ̀ yìí, sir, ní Bánjí bẹ̀rẹ̀ sí ní bá mi rojọ́. Mo dẹ̀ sọ fún pé kó máa lọ sọ́fíìsì ẹ̀ pé ó ṣe àárọ̀ kùtùkùtù, but kò dá wọn tó lóun ń try láti explain àwọn kankan fún mi ni. Kò kí ń ṣe nǹkan tẹ̀rù, sir.
Sit down. What is your problem? Mo observe pé o ní problem, but wo fún ara ẹ o mọ̀. And problem yẹn ni pé o kì í máa observe nǹkan. And anybody tó bá wà tí ó bá kí n tètè observe nǹkan, ó máa ń lose nǹkan tó pọ̀. Èmi ti observe nǹkan tó pọ̀ lára ẹ tipẹ́. Mo dẹ̀ rí pé material tó wà òkè fún mi ni. And that is why tí mo sọ pé kó wá rí mi. You see, kò sí bí Ọlọ́run ṣe ṣe nǹkan. Gbogbo ibi tí ẹ̀dá bá dẹ̀ fẹ́ dé láyé, àìmọye àwọn kan ó là ń ṣe tí àwọn mọ ìdí tí a fi ń ṣe. Gbogbo yín bí ẹ ṣe wà ń bí, kò sí èyí tí mi ò mọ̀, kò sí èyí tí mi ò mọ̀ wá ẹ̀, kò sí èyí tí mi ò kí ń rí bí ó ṣe ń ṣe. Mo study ẹ̀, mo mọ̀ wà tó ní, mo mọ̀ tó lè ṣe, mo mọ̀ ìgbà tí inú ń bí ẹ. Baby, mo ti rí nǹkan tó pọ̀ lára ẹ̀. Mo rí i pé irú obìnrin tó wù mí gangan láti fẹ́ ní ìyàwó òní ẹ̀. I like you so much.
I'm sorry, sir. Mo ti wed, sir.
Wed?
Yes, sir.
So, ẹ love ara yín gan tó yẹn. Òun ló fi sọ fún mi pé ẹ ti ṣe wedding láì ṣe kó bí ẹ ti ṣe introduction.
No, kò ń ṣe pé a ti ṣe wedding.
Èmi àti boyfriend mi a sì ń fẹ́ra wa lọ́nà ni sir.
No go area ni fún mi. Is that what you're trying to say? So, kò sí nǹkan kan tí mo lè sọ tó lè fi. Mo ti rí i pé kò sí nǹkan tí mo lè sọ láti change mind ẹ lọ́dọ̀ ẹni tí ó sọ pé ó ti ń fẹ́ yìí. I wish you best of luck. Bá mi treat ẹ jọ. Anytime tí wọ́n bá ti pè ẹ́, kò kàn dá wọn lóhùn dáadáa. Okay, no problem. So all right.
Ẹ kú jókòó.
Ah, ṣe.
Ẹ kú jókòó ma.
Ah, ṣe. So báwo ni? Kí ló wá sọ fún Mr. Bámidélé?
Èmi sọ fún mi pé mi ò ní interest ni.
Ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá fẹ́ sọ fọ́kùnrin pé ò ṣe, there are ways to it. Èèyàn kò kí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tán. Wá tẹ̀ ṣe máa ṣe díẹ̀díẹ̀, wàá máa wà friendly about it tó máa fi jẹ́ kó mọ̀ pé o wà interested.
But sister, wọn ò bí nọ́mbà tí mo sọ fún wọn pé mi ò ní interest.
Ó yẹ mi kan tó ń sọ. Èmi kàn sọ pé there are some advantages to it. Tọkùnrin bá ask out, àwọn opportunities kékeré kan máa ń yọjú tó dẹ̀ máa ń favour èèyàn. Bí irú báyìí wà lọ́fíìsì yẹn sìn, tó bá rán ẹ jáde lọ bá client tó bá múṣẹ́ wọlé, it's tó máa fi fún 5% off fún every other person. Ọ̀gá lè decide láti fún ẹ 10% tó ń toast ẹ, ó fẹ́ wojú rí ẹ. Àwọn advantages bẹ́ẹ̀, then àwọn bonuses tó máa fún wa ń biṣẹ́ náà. Àtàwọn wọ́n bá fẹ́ fún ẹ ní leave nsìn, rather than normal 3 weeks tó máa fún wa, wọ́n lè decide láti fún ẹ ní 4 weeks àbí 5 weeks. Ara àwọn advantages tó wà ń bẹ́ẹ̀ lèmi ṣe ń suggest pé Obama ti sọ́tàn o àbẹ́ wá tẹ̀sí máa.
But sister, ṣé kìí ṣe pé ẹ̀yin try láti sọ fún mi pé kí n gbà fún ọ̀gá?
Ah, rárá o, mi ò ní ògbà fọ́gà o. Èmi kàn ń sọ ni pé àǹfààní wà ń bẹ. Gbogbo àwọn tó máa sáré wèrèké wèrèké lọ́fíìsì ẹ̀, ọ̀gá ọ̀gá, wọn á wọ aṣọ kan tó sílẹ̀ bí tó sílẹ̀ bí wọ́n á ṣí gbogbo ara lẹ̀ bí báyìí. Ìwọ ò ní gbogbo yẹn because ọ̀gá fúnra rẹ̀ ti notice ẹ̀, ó ti like ẹ̀ fúnra rẹ̀ naturally. Tẹnu ọ̀gá ò níyàwó, so kò sọ obìnrin kankan tó fẹ́ bẹ́ẹ̀ contend lọ́fíìsì. Ìwọ nìkan ni kò máa gbádùn ayé ẹ lọ. Ìyẹn lèmi rò ó tó bá ní rárá.
Sister, ẹ lè fẹ́ rí mi lọ́fíìsì. Kí ni nǹkan tẹ́ fi bá mi sọ? Torí láti ìgbà yẹn nìyá mi ti wà lókè o. Kí ló ṣẹlẹ̀?
Tèmi, ọmọ Yorùbá ni, ọ̀rọ̀ ẹ ti ní kí n ṣọmọdé, ọ̀rọ̀ ẹ yé mi dáadáa. Yorùbá náà ló máa ń pè pé wọ́n yín lè bú àgbà. Ò ní láti sọ fún mi pé kí n gbẹnu dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ kí n tó mọ̀ pé ó yẹ kí n dákẹ́.
Má bínú.
Kò burú, ọ̀rọ̀ lórí ìyàjọ tó ń dá lọ́fíìsì mo fẹ́ bẹ̀ sọ.
Ok.
Ṣẹ́gun fàjọ yẹn lò mí pé àwọn ń dà, wọ́n dẹ̀ wọ́n ń dà dáadáa, kò dẹ̀ ní mi rò pé màá rí lè pa salary wa lára that much, ṣó ti yẹ? So mo ṣe ní pé kí n fi lò gbogbo èèyàn lọ́fíìsì ló ń dà, most of us lọ́fíìsì là ń dà. Èmi náà ti bá wọn bẹ̀rẹ̀, òun mo ṣe ní pé kí n fi tó ẹ létí. Kódà Tọ́lá ní gọ́ńdà.
Tọ́lá ni. Ah, èmi ò dájọ́ o. Mi ì dájọ́. Mi ì dá, mi ì dá. Ẹ mọ bí owó ṣe máa ń mú láyà Tọ́lá ní ni. Ah, èmi ò dá o.
Ṣé Tọ́lá ní ló ń coordinate àjọ ni? Ṣé bí Ṣẹ́gun ló ń coordinate? O ní business kankan pẹ̀lú Tọ́lá ní tó wo tiẹ̀ bá ṣáà ti pé tó bá ti kàn ẹ́, ó tán. Ṣẹ́gun ló dẹ̀ máa dáwó fún, kò ń ṣe Tọ́lá ní, so you don't have any business with her. Tí màá sọ fún ẹ pé wọ́n bẹ ò lè mọ̀.
Mi ò pè mí máa ní interest. Ẹ wo, ẹ yẹ kí sáré bá yẹn wo nǹkan tí mò ń sìn.
Okay.
Kí ló ṣe jẹ́ ìsìn? Nígbà tó ń fún mi ní good voice. Wọ́n á ṣe tó ń fún mi
Onírú voice yìí báyìí, rubbish wo lélẹ̀ ó wà.
Mr. James! Mr. James o! Mr. James ló bọ̀! Mr. James! Èjì kalẹ̀! Ní àbàdàn! Mo ti mọ́lẹ̀! Ẹ máa bọ̀! Ẹ máa bọ̀! Mo ti mọ́lẹ̀! Ó ní! Ó ní! Ó ní! Ó ní yàbàdàn máa bọ̀! Ojú òní tí Ọlọ́run ní báyìí ló kọjá o. Mo ti wọ́n lé o. Ah! Pọ́sí, you're mad. Pọ́sí. Máa bọ̀! Máa bọ̀! Ó lé ojú olè rẹ̀! Ó lé!
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe! Ẹ ṣe! Ṣé àmọ̀ kí mo ti ń kọ̀m̀plé tipẹ́tipẹ́ wípé wọ́n ń fa epo nù kẹ́ẹ̀gì mi, wọ́n lọ sínú jẹ̀rẹ́tọ̀ òfò kẹ́ẹ̀gì mò ń bá. Ṣé àkí mo kọ̀m̀plé mọ̀ mọ́yìn tí mo ń pariwo lé lórí ọ̀kẹ́ dáríjì mi o. Ọpẹ́ lọ́pẹ́ Mr James. Yes, Mr James ọ̀dọ́ máa kẹ́yì. Wọ́n ní ọkọ mi lọ́pẹ́ tí mo fi mú.
Bàbá.
Ẹ jẹ́ àfojú olóore hàn láwùjọ, ká fojú olóore hàn. Òun ló ní kí n mú iyọ̀.
Ee, ah, àmàrógo bàbá, ẹ wo bí ẹ mọ́ tó ṣẹlẹ̀, ẹ sọ ọ̀rọ̀ Mr. Pọ̀sí, ẹ jọ, ẹ má forí mi gbàṣẹ kó àgàdà, ẹ jọ.
Ojú òní tí mo ṣe rọ́ sí báyìí, mo wá dọ́jì, ó wá tún jí pẹtrol mi, ó tọ́ sínú jẹrẹ́tọ̀, ó rọ́ síbẹ̀, ó fà á, ó ṣiṣẹ́. Èmi náà wọ aago pé kó tó tó ṣẹ́jú 7 aláàmà blow mi ò kó lẹ́kùlé. Bí wàá tó mo fògùn ẹnu ni ó kọ́ padà dé ni jẹrẹ́tọ̀ bá náà kárọ̀ wá ló bá fà á, ìpédè wà ní ẹ̀kẹ́ kí láti ṣe jẹrẹ́tọ̀. Mo kàn rẹ́rìn jáde, ó lè ní ẹ̀ o Mr. Kọ̀sí, ojú òní tí o Mr James, ó lè gidi ní ẹ̀ o.
Ìwọ ló ń jẹ́ kọ́pọ̀lọ́ burúkú sẹ́gìrì sí ọ̀n lára láti jọ aṣọ lè ní ẹ.
Mi lọ kọ́ burú.
Ṣé ẹ mọ iye ọ̀rọ̀ tẹ́tí fẹ́ ní sọ lórí ọ̀rọ̀ epo, wọ́n jí epo, wọ́n jí epo yìí.
Mo ní ẹ má bínú sọ́jú, ẹ má bínú lọ ní ẹ bọ́ sẹ́mi fẹ́ ṣe.
Ṣé ẹ rí báyìí sìn, ọjọ́ tẹ wá síbí báyìí tẹ wá ń pariwo pé wọ́n jí yín lépo, mọ̀ pé mi lè ń bá wíńjọ yẹn, ṣé ti wá rí pé èmi kọ́ ni mò ń jẹ́po yín, bẹ́ẹ̀ tó ń jẹ́po yín nìsín.
Má bínú, mo jẹ̀bi. Ah, Mr James, mi ò lè san oore tí a ṣe fún mi tọ́ta yín bá fi parẹ́. Ọpẹ́lọpẹ́ ọkùnrin nínú rẹ̀ yìí.
Bàbá, ẹ fi mí lẹ̀ jáde, ẹ fi mí lẹ̀, ẹ ń jẹ́ kí Ògúndábèdè kó Ògúndábèdè mọ̀ pé ifá kan ló lọ wò wá táṣìírí òun fìtú, ṣé máa fojú rẹ wò mí báyìí? Ọlọ́run nìkan ni kókó yọ mí báyìí.
Kí ló dé táwọn ò lè fìwà jọ Jésù? Ṣé wọ́n must they talk?
Bẹ́ẹ̀ni oṣù sọ̀njáre, ọ̀rọ̀ ń dùn lẹ́nu olè, fine boy for nothing, ọ̀ lè fi àjẹ Jésù. Jésù kọ́ ọ sọ fún ẹ pé Jésù náà jalè ńgbà yí ẹ̀.
Ṣùgbọ́n mi wá ṣe kankan, mi ò lè gbàrò, mi ò gbẹ̀san. Gbogbo epo mi tó ti jí, mo fẹ́ sí kóòtù Ọlọ́run, ìwọ náà lọ yanjú jẹrẹtọ̀ tó náà. Ó ti náà kí ẹ bọ́ọ̀ fa di 2023 kò lè dáhùn. Mr James, ojú òní.
Ẹ wo bàbá, ẹ wo, ẹ wo, ẹ fẹ́ mi lẹ̀, ẹ̀yin tẹ́ jẹ́ kó Ògúndábèdè mọ̀ pé ifá kan ló lọ wò wá. Ọlọ́run jẹ́ kó fojú rẹ wò mí nílé.
So ẹ̀yin lẹ́yìn lọ sọ fún wọn, ẹ jẹ́ kó knock generator mi, ẹ máa gbanú lé.
Ẹ wo Mr. Ògúndábèdè, ẹ̀yin náà bójú ọ̀rọ̀ jẹ́, ẹ̀yin náà bójú ọ̀rọ̀ jẹ́. Ṣé ẹ̀rọ Ògúndábèdè tó jó lórí ele gan tó kọ́kọ́ jalè, ó ní bó ṣe ń jalè ẹ̀, ó ń jalè ẹ̀ pẹ̀lú ọpọlọ, kó dẹ jalè kà. Ẹ ti gbọ́. Ògúndábèdè olórí olè, Ògúndábèdè àkọ́kọ́ gan báyìí kan ló ṣe ń jalè tí ó perfect.
Mr. Playboy, oh, yeah. Mr. Playboy, when will you stop this? Abẹ́ òde rí ni ohun tó ń fojú ìfẹ́ rí.
Àlọ́dọ̀ ọkọ mi mú wà.
Mr. Playboy, oh, when will
A ní mo wà lọ́dọ̀ ọkọ mi sẹ́. O serious? Òkè ìwọ náà gba ọ̀nà ọ̀dọ̀ ọkọ títí ẹ lọ. Ẹ nà ó. Kò tó kù dọ̀là. Má bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́la sẹ́. Ah ah. Ó dàbọ̀. Jọ, ṣé tó bá yẹ pé nípa ọ̀mọ̀ lọ́dún lálẹ́ ìsìn, inú òru ni màá sùn. Because mo tí mo gbọ́ àwọn ìfẹ́ kó látàárọ̀ tó nípa àwọn nípa yẹn tán náà. Àfi nípa àwọn nípa yẹn wọ́n rí i pé bí mo ṣe ń ṣe látàárọ̀ yẹn pé kò wà òkè tí mo ṣe tán náà yẹn o. And kí ló ṣe generator ẹ̀ gan?
But ìwọ náà rí i pé ìdíje yẹn mo wà látàárọ̀ tí mo ṣe ń fa ló ń kú. Ìgbà tí mo tún rò pé bóyá oil ní problem ẹ̀, mo fi oil sí. Ìgbà tí mo tún máa tán, ó tún kú again. So I don't know, I'm tired.
Láì pé tó bá ti dọ̀la, màá ní láti lọ get mọ́ because mi lè mọ wá sí báyìí kó má sí iná kí má lè sùn tí mo wá enjoy ara mi ń bí kí fún àmà lè fẹ́ mi mọ́jú àánú mi lè kó tó bá ti dọ̀la wà lọ́ra mi sùn.
Lọ́la yẹn.
Yes now.
Oh, baby, oh, thank you so much. Ó ṣe gan ni.
Owó tí mo ní kó bá mi get yẹn, mi ń ṣeré, mo really need owó yẹn badly ni.
Ẹ̀gbọ́n mi, mo understand. Tó bá yín pa ti gba salary ni máa fún yín, kí ló wà ń bẹ̀? Ẹni sùn ẹ kí n gba salary. Mo promise máa fún yín.
Gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi tó yẹ kí n béèrè rárá pátápátá ni mo ti lọ. Kò sẹ́ni tó lè raise ẹ̀ fún mi, ó ní mo ṣe pè é náà.
Mo mọ̀, èmi náà mọ̀ bẹ́ẹ̀ ní ìdí ẹ̀tọ́, kò sí owó lọ́wọ́ mi. Ẹ má rí, máa fún yín. Tí a bá ti gba salary báyìí, máa fún yín. Èló ni mo fẹ́ fún yín? Kí ló wà mí máa fún yín.
Yeah, good afternoon.
Good afternoon.
Kọ́sítọ́mà wọlé lórí ìdúró ẹ̀, ó rí báyìí ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Ẹ má bínú ma.
I will do my baby. I will do my baby. I will do my baby girl. I will do. I go just dey follow, follow like say my name na follow, follow. Anywhere you go is where I will go. You make me your shadow. My heart desire, you got me inspired, and the way you talk me I admire. If you leave me, my life go expire. You don't know what you really mean to me. Stay with me, that is all I'm asking you. And I will stand just like an Iroko tree, where everyone refuse to stand by you. I will do. Yes, you that I wanna follow. Anything that you want, I will do. I will do, my baby. It is you that I wanna follow. It is you. Anything that you want, I will do.
Yeah.
I will do.
You're the only one I want. You can tell by the look in my eyes. When I look in your eyes, what I see is paradise. Baby girl, just say whatever. And even when it's stormy, we'll make it through anyway.
Ṣé sàlẹ̀ ẹkùn ni àbí àárín níbo ń bẹ̀ ló sọ? Pẹ̀lẹ́. Gbọ́n mi gbọ́n mi kò mú kí ni èèyàn nínú ó lọ bomi fún. Mo rò pé tó bá mú mi inú yẹn máa lọ sílẹ̀ ni. Nígbà tí yẹn níyàn nínú òun tó wá lọ gbómi wá fún. Kí ni kò fomi ṣe? Pẹ̀lẹ́, jẹ́ ká máa gbé lọ sọ́sítù. Jálọ jálọ jálọ. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Inú oorun. Kí ni nǹkan tẹ́ tí wàá ṣe sí yẹn? Ṣé bóyá kí wọ́n ti àárẹ̀ ìgbẹ́ ṣe máa gbé lọ sọ́spítù?
Bẹ́ẹ̀ ni sá, à ń propose àti gbé lọ sọ́sítù náà ni.
Ibi tẹ́mi àti ẹ̀dẹ́ ń lọ sí time ti ń lọ, for God's sake. Kí ló fẹ́ ṣe báyìí? Ìwọ dẹ̀ ń lè kúrò níbi iṣẹ́, ìwọ dẹ̀ máa bí sí gan.
Ah, no sir, mo busy sir, mo wà okay.
Ẹni tó bá ti ní bísí, bóyá kó lọ gbé báàgì kó tẹ̀lé mi bá mi sàlẹ̀ ń sìn. Wọ́n àárẹ̀ ìgbẹ́ ṣe máa gbọ́mọ ẹ lọ sọ́spítù kó lè lọ dà lọ yẹn, time dẹ̀ ti ń lọ.
Oh, okay sir, okay sir. All right sir.
Ó kẹ̀kẹ́ ń sìn, bá gbé lọ fúnra mi ni.
All right.
Pẹ̀lẹ́ díẹ̀.
Máa gbé lọ sir.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Bóyá wọ́n lọ change kó bá mi sìn sílẹ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jẹ́ máa lọ sọ́sítù bóyá tẹ̀lé ìta rẹ̀ díẹ̀.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Wà ókè
Ṣé ló bí ìgbà kankan ṣe? Ṣèbí inú rẹ̀ sínsìn ni.
Inú mi rárá. Èmi pretend ni, kò sí nǹkan tó ṣe mí. Ṣé rí ibi tèmi àti ọ̀gá ń lọ yẹn? A lè délé ni. Èmi àti ọ̀gá mi lè fẹ́ ká jọ sùn. Tèmi yé mi. Ẹ máa lọ sọ́fíìsì yín.
Kò sí nǹkan tó ṣe mọ́, wà ókè.
I'm fine.
Ó ṣe o, ó ṣe mo dúpẹ́ o, owó àmà rògbé o, kò ní dààmú nira lágbègbè o. Ó ṣe gan-an, gbogbo àdáwọ́lé ẹ̀ kó máa yọrí sí rere ni o, kò ní ṣubú dànù o.
Hello? Ẹ̀ẹ́ nínú ilé yín yẹn náà wọ́n ti kówó yẹn, but pọ̀ sí ìwọ náà ṣe mistake. Báwo ló ṣe wà bí ọmọdé bá yẹn? Mo kówó fún ẹ kó fi get generator, ó ní wàá get ẹ, wàá get ẹ, tó fi kówó yẹn mọ́ ẹ lọ́wọ́ nulẹ̀. Báwo ni mi ṣe ní bínú náà? Ókè, má bínú bí mo yẹ sọ̀rọ̀, má bínú. Kí la fẹ́ ṣe báyìí sìn? For now mi ì lówó kankan lọ́wọ́ o, but màá send owó sí ẹ títí weekend, wàá lè get mi. Ẹ màá send ẹ sí ẹ. But sórí inú ilé yín yẹn, èmi ò rò kí màá lè kó pẹ̀lú ẹ̀ mọ́ o, because o ti máa ń complain jù, complain lọ́tún, complain lọ́sì. Bóyá a máa change ibẹ̀ yẹn, ká lọ get ibòmíì. Yes now. Ẹ okay, màá bẹ̀ sọ̀rọ̀ later. Alright, ó dàbọ̀.
Ẹ mọ́mì, ẹ má bínú sí mi. Mo ń bọ́kọ mi sọ̀rọ̀ ni.
Èmi náà ti mọ̀gbà tí mo ti ń gbọ́ pọ̀ sí i, mo ti mọ̀ pọ́ lámì pọ̀ sí ni. Má bínú o, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, mi ì dẹ̀ fẹ́ kó bínú. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ ní sọ ọ̀rọ̀ ìyá sí ọmọ ni, torí pé èmi gangan mo nírú ẹ̀ ńlé. Ọ̀rọ̀kùnrin kò ń ṣe nǹkan téèyàn mú bó ṣe mú, torí wípé ojú àwa ti rí, ojú tó ti rókun tó ti rọ́ṣà, òun lọ̀rọ̀ àwa tá a dúró wájú ẹ̀ nípa ọkùnrin. Ojú wa ti rí ọkùnrin bó ṣe ń wò yẹn, bíntín lọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ ọkọ tìyàwó ṣòro dá sí lóòótọ́ o, ṣùgbọ́n mò ń sọ eléyìí nítorí wípé ohun tí mo lè bọ́mọ bíbí inú mi sọ ni mò ń bẹ́ẹ̀ sọ. Mi ò rí súrà fífẹ́ láàrin ìwọ àti Ọlámipọ̀sí. Má bínú o, mi ò ríran o, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni bí mo ṣe rí bó ṣe ń lọ, mo mọ̀ wípé kò sí fífẹ́ láàrin yín. Ìwọ ló ń kówó fọlámi pọ̀ sí, gbogbo ohun tó bá fẹ́ ṣe ń gbèsè ayé ìwọ ni kò níṣẹ́ lọ́wọ́. Ó fẹ́ raṣọ, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwo. Ọkùnrin lòun ó yẹ kó lọ wáṣẹ́ ṣe. Ó má lọ di ohun tó máa fẹ́ di ATM o. Kí ni ọkùnrin ṣe máa dúró wípé obìnrin ló láti máa kówó fún un, tóun ò dẹ̀ wá kan ṣe kan? Ìyẹn ò kì í ṣọkọ. Bí ìgbà tó rí ibi tó tutù tó kàn bá sí kó bá síbẹ̀ tán kó kúrò ní bí mo ṣe rí nìyẹn. Mi ò ń ṣe pé mò ń rí fíṣàn o. Ohun tó ti ṣe mí rí òun ni mò ń sọ fún ẹ yẹn. Bọ́rọ̀ ọkùnrin ṣe rí nìyẹn o. Mi mọ bó ṣe ro ọ̀rọ̀ mi sí o, torí mo rí pé ẹ̀rín ló ń fọ̀rọ̀ mi rín.
Ah, rárá mà, mi ì fi rẹ́rìn-ín, ẹ má bínú sí mi. Ṣé ìgbòho tẹ̀yẹ̀ sí látàrí gbogbo ẹ̀ ló yé mi? Ṣùgbọ́n bóyá torí ẹ̀ mọ ìwà pọ̀ sí ni. Ṣé Ọlámipọ̀sí tẹ̀ ń wò yẹn, ó nífẹ̀ẹ́ mi gan o. Ó nífẹ̀ẹ́ mi gan. Ṣé rí gbogbo nǹkan tó sọ pé ẹ rí yẹn? Kò kí Ṣọlá mi pọ̀ sí lẹ́rí sí, torí kò lè ṣe irú ẹ̀ fún mi. Kò lè ṣe, ó nífẹ̀ẹ́ mi, náà dẹ̀ nífẹ̀ẹ́.
Ìfẹ́ náà ló dẹ̀ ṣàgbà ohun gbogbo lóòótọ́. Ó dà, kò burú.
Ẹ ṣé gan ma. Ẹ má dẹ̀ bínú pé nǹkan tí mo fún yín yẹn kó kéré.
Ohun tó fún mi kò kéré. Ohun tó fún mi yìí, ohun tí mo fẹ́ gan ló fún mi, ó tó mi, á tún ṣẹ́kù fún tí fẹ́ fi ṣe. Ojú òde tiẹ̀, gbogbo tí wọn náà bá fẹ́ lọ náà máa ṣe fún ẹ.
Yes, my Àmín, àmín.
ATM lọ́mọ yẹn o, kò ní ìdìbò gbọ́.
Nǹkan tí mo gbọ́ ni pé lady yẹn receive call ọ̀gá yẹn ni, òun ló bínú sí.
Torí pé pick call ẹ̀.
Lady yẹn wá láti máa explain, ó nítorí pé ó ti achieve nǹkan tó fẹ́ achieve lára òun ló lè ṣe nǹkan tó ṣe yẹn. Ìbẹ̀lẹ̀ rí ọkùnrin tí wàá bá mi.
Don't even go there. Àwọn ọkùnrin báwo? Ṣé ìwọ ti mọ̀ pé irú bọ̀bọ́ yẹn ẹranko ẹ̀dá ni? Yeah, ẹranko ni. Sórí ọkùnrin tó bá ti lè gbé ọwọ́ ẹ̀ tó fi na obìnrin, tàbí ọkùnrin tó ti níyàwó sílé tó tún wá ń yàlè, ẹranko ni wọ́n. Yeah, bẹ́ẹ̀ ni, ẹranko gidi ni wọ́n. Wọn ò dẹ̀ bí wọn ní ìdílé tó dáa. Sórí èmi tó ń wò yìí, ìdílé rẹ̀ náà ti bí mi. Mo dẹ̀ tún yá ọmọ dáadáa. Èmi ò ní ever ṣerú nǹkan báyẹn fẹ́ láéláé. Sórí Ọlọ́run gan jẹ́ ká mọ̀ wípé ohun ẹlẹgẹ́ ni obìnrin. Èèyàn láti máa kẹ́ wọn gẹ́gẹ́ gẹ́gẹ́ ni. Ṣó dẹ̀ rí, kò sí nǹkan náà tí wọ́n lè sọ fún mi nípa ẹ̀ tí mo lè believe.
Really?
Yes, because I love you.
Are you sure?
Yeah.
Likewise.
Ẹnu ọ̀rẹ́ mi, ó ti bínú sí mi. Ṣùgbọ́n torí Ọlọ́run má bínú sí mi, ṣó ti gbọ́? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣó mẹ́ gbé súnmọ́ ọ̀gá mi, wọn ò tiẹ̀ wojú mi rárá. Wọn ò wojú mi, Ọlọ́run. I'm the love wọn gbọ̀ngbọ̀n ìwà yẹn, mo like wọn, but I think he's not interested in me. Nǹkan tí mo rò nìyẹn o. Ṣé ọ̀gá? Wọn ò yìí dé láàárọ̀ yìí. Wọn ò yìí dé. Jẹ́ kí n get back sí ẹ, jẹ́ kí n get back sí ẹ, okay. Okay. But wrong file ló gbé wá iná. Fault mo ní kò gbé wá kọ́ lélẹ̀, please.
Return it and bring another one.
Má bẹ́ẹ̀ gbé ètò ẹ̀ kí n gbé wa.
Why tó fi lọ gbé wá sí? Mo ní pé wrong file ló gbé, kúkú lọ gbé the right one wá, ó dẹ̀ wá jókòó.
Ok, jẹ́ ká mú báyìí. Ìwọ náà gbọ́ nǹkan tí ó sọ, Tọ́lá ni. Ó ní wrong file mo gbé wá. Jọ ń torí Ọlọ́run sọ fún mi. Báwo ni mi ò ṣe ní gbé wrong file wá? Nígbà tó yẹ pé mo kàn ń wá síbi iṣẹ́ ní ojoojúmọ́ ni, ọ̀tọ̀ níbi tọkàn mi wà. Wo ojoojúmọ́ tí mo wá sọ́fíìsì, gbogbo nǹkan tó yẹ kí n ṣe bẹ̀ kọ́ lọ́kàn mi wà, ọ̀dọ̀ ẹ lọ́kàn mi wà. Mo dẹ̀ ń tẹnumọ́ kí ní fún ẹ ní gbogbo ìgbà, ṣùgbọ́n dà pé òun understand nǹkan tí mò ń sọ. Wo má rò pé mo máa bó ṣe lọ lọ́fíìsì o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ló yé mi. Àmọ́ sórí ojú tèmi ń lu irin mọ́ yẹn, jẹ́ kí nǹkan tó dájà dé bẹ́ẹ̀. Gbà fún mi, mo nífẹ̀ẹ́ mo ṣe ń dẹ̀ láàmú náà.
Ṣé o sick ṣá? Ṣé nǹkan kan ò máa rọ̀ pẹ̀lú orí ẹ̀? O walk inside this office, ó sọ fún bá mi sọ bàtàbàtà lẹ́nu pé o nífẹ̀ẹ́ mi, o ṣe kíníkan kíníkan. Tí n bá ṣe máa fẹ́ yẹn, ṣé wọ́n ni mo fẹ́ fẹ́ ni? No, kan sọ fún mi ni o. Please go and get me the right file. Please take it.
Ohun àgbà ń ṣe ká máa rántí ọ̀la.
Bọ́lá ti gbé fáìlì náà wá.
Ó ti tán, please.
Tèmi lolúwa etí ẹ̀ ọmọ yẹn owó.
Bò sórí àwọn nǹkan tèmi máa ń gbádùn ni wípé sórí bí mo ṣe máa ń bẹ́ ṣe yẹn tí gbogbo tó máa ń dá padà fún mi, èmi gan mo máa ń gbádùn pàrọ̀ ẹ̀ gan.
Ìyẹn síbùtì ní gbogbo yẹn kò yí ẹ.
Ọlọ́run sórí tó bá ẹni.
Ọ̀gbẹ́ni, ẹ dúró mi tẹ wá ẹ. Kí ló ń ṣe ìyá yìí?
Kí ló ṣẹlẹ̀?
Mo lẹ ti ń bọ̀ wá ní sáà ẹ̀.
Ẹ já wèrè ni? Ṣé ọlọ́dẹ lẹ́yìn náà ẹ fẹ́ máa dènà dènà ni?
Wà sórí ẹ̀ yìí ṣáà ló ń bá sọ̀rọ̀ sórí ẹ̀ yìí ṣá.
Oníjà gan yí.
Mo like ẹ, o sharp gan. Ṣó ti yẹ sórí bó ṣe ń bẹ sọ̀rọ̀ yẹn tó ń reply, mo like ẹ gan. Sórí bó ṣe wà yìí, bó ṣe dúró yẹn, gbogbo nǹkan tó wà lára ẹ̀ ó yà máa kó dà sílẹ̀.
Wọ́n á rí pé ti ya wèrè lóòótọ́. Because ṣé ẹ rò pé ọ̀dẹ̀ làwa àbí káà kó fóònù sí wa sílẹ̀, káà kó nǹkan tó wà lára ẹ ti ya wèrè.
Ẹni dá fún yàrá ìyá ẹ̀ pẹ̀lú máa Ọ̀gbẹ́ni.
Kò ní dá fún yàrá ya ẹ̀.
Bó ṣe wà yìí, wo gbogbo nǹkan tó wà lára á ní kẹ́ máa jù sílẹ̀ bó ṣe wà yìí sẹ́.
Ó dà pé èmi jọmọ ọ̀dẹ̀ lójú yín àbí kémi kó fóònù tèmi sílẹ̀.
Gbàgbé gbàgbé, ṣó ti rí?
Ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ lẹ́yìn méjèèjì. Àwọn ìbọn ní kété fi máa ń ṣàkárà àwọn boys ládùúgbò lẹ pé. Ó yà kó ti ṣí èrè.
Wà kí ló ń ṣe ìyá ẹ̀?
Ó ṣí èrè àbí kí ló ṣe?
Kí ló ń ṣe ọ̀fà? Ọ̀gbẹ́ni kúrò lọ́nà fàájọ.
Amóró.
Má gbọ́ kí ló ń ṣe ìyá ẹ̀?
Bí mo ṣe lálàá yẹn nìyẹn. Ṣé wá rí látìgbà tí mo ti wá lálàá yẹn ni mo ti ń pe nọ́mbà Ọlámipọ̀sí, nọ́mbà ẹ̀ ò lọ rárá. Kò sí nọ́mbà tí mi ò tí ì lò láti fi pe nọ́mbà ẹ̀. Kò lọ. Mo dẹ̀ mọ́ra mi. Tí n bá lálàá, àlá mi máa come to reality. But mo pray kí lè má wá sí mo ṣe.
Dákẹ́jàre, alẹ́ wo ló ń come to reality? Má fi ẹnu ara ẹ̀ ṣàdúrà sí àlà burúkú tó ló la. Lẹ́yìn ká máa gbàdúrà kọ́lọ̀ má yẹ kó sí nǹkan kan kí nǹkan kan má ṣe.
Gbogbo wa la mọ̀ pé àlàgàn kò sí nǹkan tó máa ṣọkọ ẹ̀, fọkàn balẹ̀.
So ṣé nítorí àlà Ọlámipọ̀sí ló ṣe fẹ́ daṣẹ́ lẹ̀ báyìí? Bóyá ló mọ̀ pé iṣẹ́ oníṣẹ́ lélẹ̀, please let's work.
Sweetheart, ìgbà wo ni meeting? Kí ló dé, kí ló ṣe tó jẹ́ ẹ̀kọ́ rẹ lọ́wọ́ bá?
Bá a máa ṣe rí màá nìyẹn, wọ́n ní àwọn lálàá sọ́kọ àwọn. A dẹ̀ ti ń bá wọn sọ látàárọ̀ náà daṣẹ́ lẹ̀.
Ah, Alábí ti bá wọ.
Àlá yẹn serious gan. Mo dẹ̀ mọ́ra mi. Tí n bá lálàá, ó máa ń come to reality ni.
Yeah, but still, àwọn èèyàn máa ń sọ pé àlàgọ̀ àlàgọ̀. Ṣé nígbà tó lálàá yẹn tó ń jó gbàdúrà? Ẹ ó ti tán. Tó bá ti gbàdúrà ó ti tán nìyẹn. Kò sí nǹkan tádúrà ṣe tì. Àmọ́ tó bá ń bẹ̀rù pé nǹkan máa ṣẹlẹ̀, nǹkan máa ṣẹlẹ̀, nǹkan yẹn máa eventually ṣẹlẹ̀. So bó ṣe ti gbàdúrà yẹn, ìwọ mọ́kàn kúrò rẹ̀. Because gbogbo ẹ̀ máa fi alágọ̀. Ó lè jẹ́ nǹkan báyìí ló máa máa rò gbà báyìí. So please don't bother yourself. And this is a working organization. Please. Okay? Please. O ní láti concentrate pẹ̀lú iṣẹ́.
Thank you.
All right, see you guys.
Bóyá kẹ̀dẹ̀ fi nọ́mbà mi pè wọ́n. Tàbí náà.
Màá try bro.
Ẹ ní sùúrù ẹjọ́, ẹ jẹ́ kí n park, ẹ jẹ́ n park, ẹjọ́ jẹ́ kí n park.
Hello, ẹ mò ń gbọ́ yín. Kí ló ní kó ṣẹlẹ̀? Accident. Ọlámipọ̀sí. Ok, ẹ jọ̀ọ́, hospital wo ló wà? Ok, ẹ ṣé, ẹ ṣé, màá débẹ̀ ń sìn, mo máa débẹ̀ ń sìn, sísìn màá débẹ̀.
Ẹ àǹtí, ẹ má worry ṣẹ̀gbọ́n, torí pé mo rí pẹ̀lú báyìí, ara wọn máa wà òkè.
Ẹ ṣé gan.
Ẹ rẹ̀ kú tọ́jú.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé alpha, ṣé ẹ ṣáà ti ń wà òkè díẹ̀ ní àbí? Gbogbo bíbà tí ó ń dùn ìtẹ́lẹ̀ yín kọ́? Alright, no problem. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ rí mi ní ọ́fíìsì.
Ok, mo ń bọ̀ sí.
Okay, yeah.
Jẹ́ kí n lórí dókítà mo bọ̀.
Àǹtí, mo fẹ́ kí ẹ fọkàn yín balẹ̀ torí mo rí pé ọkàn yín ti wà lókè báyìí.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ má worry, kò sí problem. Ọlọ́run Olódùmarè á fún ọ lálàáfíà.
Àmín.
Ẹ lótìtọ́, àwa dókítà a máa ń gbìyànjú agbára wa ni, àmọ́ Ọlọ́run ọba ni ó máa ń wo gbogbo àsàn. Ọlọ́run á fún wa lálàáfíà lágbára Ọlọ́run ọba. Ní ẹ̀ẹ̀kan mo sọ fún yín ní ward wípé ẹsẹ̀ ọkọ̀ yín yẹn ó máa ná lówó díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, láti lè jẹ́ kí treatment yẹn kó yá, ẹ máa ní láti bá wa arrange between 220,000 to 250,000 naira. Yes.
Doctor, gbogbo nǹkan tí ẹ sọ pátá, gbogbo ẹ̀ ló yé mi. Ṣùgbọ́n kò kí ń ṣèlú yìí ni mò ń gbé.
Yeah.
Ìgbà tí wọ́n pè mí, ibi tèmi wà lọ́hùn ni mo ti wá sí ìlú àì. But màá try gbogbo best mi láti rí i pé mo kó owó yẹn wá fún yín tí n bá ti padà sí ọ̀dọ̀ mi. Ẹ máa expect ẹ sá.
Okay. Ẹ má worry, kò sí problem. Ẹ̀yin ní kẹ́kàn tètè kó owó yẹn wá so that a lè tètè bẹ̀rẹ̀ proper treatment fún wọn, okay?
Ok.
Mo dẹ̀ assure yín pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wọn lálàáfíà.
Ẹ ṣé gan sá. Ẹ ṣé.
Okay. Yeah, ẹ gbà. Nurse, ẹ mú wọn lọ sí pharmacy. Ẹ arrange oògùn yẹn kí ẹ tó lọ. Okay?
Ẹ ṣé gan sá.
No problem.
Ẹ ṣé sá.
It's all right. Okay, ẹ kú iṣẹ́.
Èlò ni mo béèrè lọ́wọ́ rẹ, Tèmilolúwa, tó o lè fún mi, tó wá ń yí mi, tó ń yí mi, tó ń yí mi, yí mi, yí mi. Èlò ni mo béèrè lọ́wọ́ rẹ tó o sọ pé o ò ní lọ́wọ́? Ṣàlàyé fún mi, mo fẹ́ gbọ́.
Bọ̀dá mi, ẹ ṣe sùúrù. Ṣé rí ẹ̀kan ní understand ni o. Kò sówó lọ́wọ́ mi ní time tí mo wà yìí o. Torí ẹ lè mọ nǹkan tí mò ń go through. Ẹ lè mọ̀ ni o. Mi ì lówó kankan lọ́wọ́ bí mo ṣe wà yìí o. Tó bá wà lọ́wọ́ mi, mo máa fún yín náà. Ṣé ilẹ̀ tí ń béèrè owó lọ́wọ́ mi tí mò ń fún yín ni?
O ti ń sírègùn, o ti ń sírègùn yẹn, o ti ń sírègùn. Èyí kọ́ lèmi tí wá tó ń béèrè, tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ tó ń fún mi. Èyí tí mo wá wá yìí, ó yẹ kó má yí mi báyìí, kó má yí mi báyìí. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ o. Torí o lówó lọ́wọ́, Ọlọ́run gbé ẹ lọ́wọ́ sókè nínú fámìlì wa ju mi lọ, òun ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Sórí tí mo wá yìí, tó bá tó rí mi ń bí, ṣùgbọ́n tí n bá lówó, tí mo lówó, máa fakọ sí i. Wo Tèmilolúwa, ìjọ tó bá dẹ̀ tó rẹ́sẹ̀ mi níbí, kó o gé dànù. N kò tiẹ̀ fẹ́ gbọ́ ọkàn.
Bọ̀dá mi, máa ṣe sùúrù.
Má bà mí sọ dáadáa, kí n bá lówó lọ́wọ́ máa fọ́ọ̀kù sí ẹ gan.
Bọ̀dá mi, ẹ wá náà, ẹ wá bọ̀dá mi, bọ̀dá mi, ẹ wá.
Má pè, má pè rárá.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ dúró, ẹ wá, ẹ wá. Ìwọ Ọlọ́run, kí ni gbogbo eléyìí báyìí? Ẹ́ kí ni gbogbo eléyìí sí? Ẹ́ kí ni gbogbo eléyìí?
Tẹ́mi, báwo ni?
Àǹtí, ẹ ká sùn.
Mo rí ẹ̀gbọ́n ìtàn mi nínú lọ́sìn.
Ẹ wò sísá, ìṣòro ẹyọ kan tá a nínú fámìlì wa nìyẹn. Ẹ wá bá mi, ẹ lẹ́ ní ìdòwò. Mo dé try láti explain fún yín pé owó pọ̀ lọ́wọ́ mi this time around. Òun ò fẹ́ gbọ́. Èyí ló ṣàmù nǹkan tí mò ń face lórí ọlá mi pọ̀ sí. Kò sóhun kan lọ́wọ́ mi bí mo ṣe wà yín náà. Mi ì lówó lọ́wọ́.
Ṣótán, ṣé bára àwọn nǹkan tí mò ń kégbe fún lọ́jọ́ yẹn ni? Pé yóò kì í sọ fọkùnrin pé mi ò ṣe bẹ́ẹ̀ yẹn. Wá tiẹ̀ ṣe máa dọ́gbọ́n dọ́gbọ́n, wàá máa bá rẹ́rìn, wàá máa bá ṣeré, wàá jẹ́ kó feel like ó wà important. Torí irú ọjọ́ ìní náà ni. Ká ní pé o ti sọ fọ́gà pé o ṣe ń sìn ni, wàá kọ́ lọ bá wọn nípa ọ̀gá o, ẹ jọ̀ọ́, mo need help yín o, nǹkan nǹkan o, ẹ jọ̀ọ́ o, nísìnyí báyìí ó ti le.
But sister, ṣé nǹkan tẹ̀ ń try láti sọ fún mi ní pé kí n lọ gbé ara mi bá ọ̀gá kó máa fẹ́ mi torí kán lè fún mi lówó?
Nǹkan tí mo ń sọ kọ́ yẹn. Ah, ṣé bówó ló need?
Nǹkan tí mo sọ fún ẹ ni pé wàá mọ bó ṣe máa ra máa lọ bá ọ̀gá in a friendly mood. Wàá jẹ́ kí atmosphere wà friendly pé ọ̀gá o, mo dẹ̀ need favour lọ́wọ́ yín kankan, ara ẹ̀gbọ́n mi ò yá ni o, wọ́n wà lọ́sípítù lò, mo need iye báyìí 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 o. Ṣé bóbìnrin ni ẹ́?
Kí sọ fún wọn pé Ọlámipọ̀sí ni ẹ̀gbọ́n mi tó ní ìdúró àbí?
Tó bá dọ́dọ̀ ọ̀gá, sọ fún pé ẹ̀yin ọkọ mi wà lọ́sípítù, so ọkọ ẹ̀yin ọkọ kejì o, ẹ fún mi lówó, mo fẹ́ lọ sanwó ọkọ tó wà lọ́sípítù. Ó dà pọ̀rọ̀ tí mo sọ yìí ẹ̀, ṣé o ò ní làákàyè ni? Èyí dẹ̀ máa bá sọ̀rọ̀, a máa ṣe bíi pé kí n tó bá délẹ̀ tán sórí olú ẹ̀ náà ló máa da gbogbo ẹ̀ lé lórí. Owó wo jọ kọ́ tẹ́mi wá gbà bá mi fún un. Kí ni? Kò sọ fún yàn pé o ní ìdòwò, kó dẹ̀ kówó fún ẹ, òun ló de ẹjọ́ wẹ́wẹ́ tá à ń tọ́pọ̀ lé lórí.
Tèmi.
Thank you very much, sir.
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Àmín, sir.
Bó bá ṣe jẹ́ kó jẹ́ kí n túmọ̀ ké.
Yes, sir.
Pẹ̀lẹ́ dẹ̀.
Thank you, sir.
You're welcome. Ẹ̀hún náà nìyí. Lọ ṣiṣẹ́ lórí ẹ̀ ń sìn kó dẹ̀ get back sí mi.
Pẹ̀lẹ́ Ọlámipọ̀sí, báwo wà lára yín sí? Pẹ̀lẹ́, náà fún lálàáfíà. Ẹ̀ mo ti lọ rí dókítà o. Mo lè ti fún wọn ní 220,000.
Ó ti fún wọn ní 220,000.
Sọ́nà.
Ó mà ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Gbogbo nǹkan tí mo bá ṣe fún ẹ, ṣe bára mi náà ni mo ṣe fún.
Ìtọ́jú.
Àǹtí, ẹ pẹ̀lẹ́, ẹ kú ìtọ́jú wọn. Ẹ dókítà ní kẹyọjú sáwọn.
Bọ́ọ̀dọ̀ wọn ni mo ti kúrò sí náà. Mo ti fún wọn lówó.
Kò mí ìpọ́rọ̀ owó ló fẹ́ bá yín sọ náà, ẹ mi ò wá sure of nǹkan tó fẹ́ discuss pẹ̀lú yín, but he asked you to see him.
Ọlámipọ̀sí, mò ń bọ̀, jẹ́ kí sáré lọ rí dókítà.
Okay.
Ṣé.
Ó ti sanwó yẹn 220,000.
Ó ti sán, ó ti sán, baby.
Baby, máa gbá ọmọ.
We have arrived.
Máa gbá ọmọ. Owó pọ̀ lórí.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, báwo lára ṣé wàá òkè?
Ọ̀dà mi, gbọ́ràn. Kí ló ń ṣe yín láì ṣe pé ẹ fẹ́ lọ ta ọmọ? Ìyàwó yín òun ló tún gbóyún mi sí. Kí ló dé? Èyí tẹ́ ẹ bí sílẹ̀ rè, ìyẹn ò tí ì pọ̀ ọdún kan. Wọ́n tún sáré lóyún mi sínú, ṣé fẹ́ pa wọ́n ni?
Èmi náà bó ṣe ń ṣe, n bá ti kàn pẹ́ báyìí gbọ́n ni, n bá ti kàn pẹ́ gbọ́n ni.
Bẹ́ẹ̀ ṣe nǹkan ló ń dúró, bẹ́ẹ̀ ṣe nǹkan ló ń dúgbàm ló ń dúgbàm. A ní kẹ́ ẹ lo rọ́bà dáàbò bò.
N ò lè lò kọ̀ bá lára mu.
Kò bá yín lára mu.
Kọ̀ bá lára mu, níta ìtún wa ní gbádùn ẹ̀.
Kó yá bá yín lára mu ni. Ó gbọ́dọ̀ bá yín lára mu. Ẹ gbọ́dọ̀ máa gbádùn ẹ̀ ni.
Ẹyin gbogbo yíyá owó tẹ gbé dé ẹ̀kọ́ mọ́ ńlá.
Ó máa mọ yín lára.
Nọ́ọ̀sì Kẹ́mi, ẹ jọ̀ọ́, ṣé dókítà ti dé?
Ẹ wọ́n ti dé.
Ha, mo dáràn. Ṣọ́fíìsì ló wà ní?
Ọ́fíìsì ló wà.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀. Báwo ni ṣe wà? Ókè?
Yes.
Ẹ ṣẹ̀ ń bọ̀ níbi iṣẹ́ ń dayà ni?
Bẹ́ẹ̀ ni sir. Traffic ni sir.
Traffic ni.
Hello, sir.
Àǹtí, mo ti fẹ́ rí yín níbi ọjọ́ méjì mẹ́ta kan sẹ́yìn o. Mo ṣe ń wò pé tí n bá kúrò ní wọ́ọ̀dù tí mò ń lọ yẹn, tí n bá padà sí ọ́fíìsì, kí n yọjú sí ọ̀nkú ní wọ́ọ̀dù wọn, kí n rán wọn sí pé kẹrin mi tẹ́ bá ti dé. Ṣe rí ibi tí a lọ́pọ̀tunity láti bá ẹsẹ̀ wọn dé yẹn, a ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, but a sì máa nídìí owó kékeré kan láti fi complete ẹsẹ̀ yẹn kó lè balance dáadáa. A sì máa need bóyá like 150,000. Yeah. Ṣe rí n tó ṣẹlẹ̀ gangan rèé mà. Ìgbà tí wọ́n examine ẹsẹ̀ yẹn padà, a kàn discover pé ọwọ́ ìsàlẹ̀ bí ẹsẹ̀ yẹn gangan, eegun kan tún ti yẹ̀ ń bẹ̀ yẹn. Ṣe wá rí ibi tí ibi ọwọ́ ọ̀tún báyìí ló ti yẹ̀, ṣe wá rí ibi ọwọ́ òsì yẹn, ìkan ó wọnú báyìí, ó ti wọnú ara ẹran bẹ̀ yẹn. So a sì máa ní láti ṣẹ́gẹ̀tẹ̀ láti yọ eegun yẹn jáde. So ìṣẹ̀dẹ̀ mọ̀ pẹ̀lú gbogbo owó tẹ́ ti ná, kò ní dáa kó jẹ́ wípé ìwọ̀nba díẹ̀ tó kù yẹn òun ni a ò fi ní ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kí a ṣe. So Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọlọ́run tó ń pèsè fún yín á tó máa pèsè fún yín lágbára Ọlọ́run bá.
Doctor, ṣe rí 150,000 tẹ́ni kí n tún lọ wá wá ẹ̀, owó yẹn tún pọ̀ díẹ̀ sà. Ẹ jọ̀ọ́, ṣé kò sí help kankan tí ẹ tún lè ṣe fún wa ní sà?
Ah, ẹ understand mi ni, though àtijọ́ ń help ara bọ̀ láti ilẹ̀ because a mọ̀ pé owó náà lẹ́ ná, but ọ̀nà tí mo believe pé a lè tún fi help ara wa òun ni, if not so, ó yẹ kó wò yẹn gan jù bẹ́ẹ̀ yẹn lọ. But all the same, Ọlọ́run á pèsè fún yín lágbára Ọlọ́run bá. Ṣe understand? Bóyá later àtún máa ra. Ẹ ṣá gbìyànjú ṣá, ṣẹ gbọ́. Ẹ pẹ̀lẹ́ máa, ẹ kú tọ́jú. How are you?
Àánú ṣe mí kó tó pẹ́. Pàṣọ tàbí nà lálẹ́ bẹ́ lórí òkè fún ìyàwó.
Wo, gẹ́gẹ́ bí orúkọ mi, ọlá mi ń pọ̀ sí, tọ́lá tèmi ṣe ń pọ̀ sí nìyẹn o. Ayé ni mo máa jẹ kú tí mo ṣe wà yìí. Ọ̀nà tèmi fi ń rówó nìyẹn o.
Ọlá mi pọ̀ sí. Ọlá ẹ̀ ò dẹ̀ ní wọ̀ mí.
Àmín, àmín, ó ṣe ọ̀rẹ́ mi.
Òkè tí ọlá ẹ̀ wá yẹn kò ní jábọ́.
Àmín.
Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni ní ká má sọ. Ó mọ̀ pé gbogbo ìgbà náà ni máa ń bẹ sọ pé àwọn ìwà tó ń wù yìí kò pọ̀ sí. Kò ń ṣèwọ ọmọlúàbí. Mo máa fẹ́ kó change. Ṣé o mọ magnitude nǹkan tó ń ṣe ni? Bẹ́ẹ̀ ni pé òun já ilé onílé báyìí, ó dẹ̀ fi ń bo tiẹ̀ mọ́lẹ̀. Ìwà burúkú ni. Èmi àti ẹ̀ dẹ̀ jọ mọ̀ pé àwọn èèyàn wà wájú wa tó jẹ́ bí aṣíwájú wa tó ti wo àwọn ìwà yìí. Ó dẹ̀ padà pè wọn. For example, àjọmọ̀ Hòsénì Lẹ́kan ni. Gbogbo wa wèrè yìí ni bọ̀dá yẹn wù títí tó fi dèrò Côte d'Ivoire. Ẹnìkan tó tún mọ̀ dáadáa ó labí Àjàsà. Ìyẹn tiẹ̀ ká máa gbowó lọ́wọ́ obìnrin, ká máa ṣe gbogbo àwọn ìwà bálabàlà bálabàlà yìí. Òun ló sọ wọ́n di èrò Ghana. Shoemaker lọ́lọ́ ń ṣe ń Ghana báyìí. Ẹ èmi ò dẹ̀ fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ sí wọn. Nítorí pé wọ́n máa ní "Show me your friend and I will tell you the kind of person you are."
Oh, anyway, ọ̀rẹ́, sórí gbogbo àwọn tó ń darúkọ yẹn, wọn play games wọn dáadáa ni. Gbogbo àwọn Olabi Àjàsà tó ń lọ Ghana, kíní kan lè kan sẹ́ni tó lọ Côte d'Ivoire, wọn play games wọn dáadáa ni. Tó bá play games wọn dáadáa, wọn ní end up sí Ghana. Sórí mi tó ń wò yìí, ọmọ ẹ̀lẹ́ tó ń wò yẹn, Ọlọ́run ló mọ̀ ọmọ ọ̀ràn sí mi gẹ́gẹ́ bíi magat tèmi tá a máa sanwó mi every time. Kò yẹ. Sórí mi, Amẹ́ríkà lèmi ń gbà lọ pẹ̀lú eléyìí tèmi ń play.
Ọlá mi pọ̀, ọlá mi pọ̀ sí, ọlá náà dẹ̀ pọ̀ sí i.
Àmín.
Àwọn Yorùbá ti sọ̀rọ̀ tán. Ohun tá a bá ń sọ fún kí n gbọ́ kí n gbà, kò ní gbọ́, kò dẹ̀ ní gbà náà ni. Ọmọ pé times down number náà ni máa ń bẹ̀ ẹ́. Mo bẹ́ẹ̀ sọ ní kọ̀kọ̀, mo bẹ́ẹ̀ sọ ní gbangba. Pẹ̀lú ẹ̀ náà ó change. Ah, pé kò jọ kó stop kíní yìí. Ah, jọ nítorí olú àwọn nǹkan tó ń ṣe yìí ò dáa. Nítorí at the end of the day, wàhálà yìí náà orí mi ló máa padà dá sí. Because we are close friends.
Ó má worry pẹ̀lú gbogbo yẹn, má worry. Sórí gbogbo àwọn mága tó ń sọ yìí, sórí ọmọ yẹn tó bá decide pé òun ò ní sanwó mi mọ́, mága mi tún máa wá tó máa sanwó mi lọ.
Ó wàá tún mẹ́lòmíì.
Gbàgbélé yẹn fi mága pọ̀ náà Naija ló ń sọ̀rọ̀ báyìí. Sí wàhálà.
Wọlé jà lọ.
Ẹ àdódòdó, má jẹ́ n gbàgbé, má jẹ́ n gbàgbé nǹkan tí mo wá gan ló bá yẹn mú wá.
Mo máa gọ́ ni.
Ló bá yẹn mú wá, ló bá yẹn mú wá.
Ayá lọ.
Another ₦150,000. Are you kidding me?
Bí mo ṣe rí nìyẹn o. I'm serious. Nǹkan tí dókítà sọ fún mi nìyẹn. Wọ́n ní àfi kí n lọ wá ₦150,000 wá. Ṣé tí ẹ wá rí bí mo ṣe wà yìí? ₦50,000 ló wà nínú àkáǹtì mi. Mi ì ní owó kankan lọ́wọ́ mọ́. Ẹ sister, àbí ẹ lè rí ₦100,000 yá mi?
Èmi?
Torí dókítà ní tí mi bá lè tì wá owó yẹn, Ó ní ká má lọ jẹ́ kí nǹkan tí ò dáa kó ṣẹlẹ̀.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Níbo mo ti fẹ́ rírí owó yẹn? Ó ṣàmùpá àti gba salary. Bá dẹ̀ ṣe ń gba owó báyìí, mo lọ san gbèsè ni because owó yẹn gan ti bá gbèsè ńlẹ̀. So kò ṣe pé mi náà ní sufficient money lọ́wọ́. Kó tó ṣẹlẹ̀ nìyẹn, kì í ṣe pé bí èmi náà lè help ẹ̀. Báwo la ṣe fẹ́ ṣe báyìí? Dúró ná, kí gangan ni nature illness bọ̀bọ̀ yìí?
Ẹsẹ̀ ni.
Ẹsẹ̀. Ní wọ́n á ní kẹ́kọ̀ọ́ àdúró owó yẹn wá, owó lè ní owó lọ́la.
Ó ti sú mi.
Hello? Mo wà lọ́fíìsì báyìí báyìí. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, ọ́fíìsì ni mo wà. Ò ṣe, ò ṣe.
Ah, ìwà ò ṣe.
Tani?
Ìkan náà àwọn ọ̀rẹ́ mi náà ni. Mo sọ fún nípa owó tí mo need ni. Owó ló ń kọ́ bọ̀ wá fún mi.
Ah, very good.
Ó ṣe máa ní sọ̀rọ̀ yẹn. Good news. Good news. Ó ṣe máa mi save life púpọ̀ yìí. Mo gbọ́dọ̀ lose it.
Ọ̀gá dókítà, kí ni gbogbo rubbish tẹ̀ ń ṣe yẹn?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ni ìtumọ̀ ₦150,000 tẹ́ ló ń bèrè lọ́wọ́ ìyàwó mi? Ẹ̀gbọ́n Muyọ̀ ló lọ́ ń pè Muyọ̀, ó lé mi àti àjọṣe business mi ì dẹ̀ mọ̀ anything. So báwo 150,000 naira ṣe jẹ́?
Ah, ọ̀gbẹ́ni, take it easy now. Kí ló dé o rẹ̀ ń pariwo lé mi lórí? Irú rubbish wo nìyẹn?
Mo ń pariwo, mo ń pariwo kí báwo ni 150,000 ṣe jẹ́? Mi ì mọ̀ nípa ẹ̀. Kí ló tẹ̀ lọ́ béèrè owó lẹ́yìn ẹ́?
Ah, irú rubbish wo nìyẹn? Kí ló ṣe? Ah, ṣé bó ní kọ́kọ́ tèmi àti ẹ̀dìjọ agree sí nígbà tó máa gbéṣẹ́ wá fún mi?
Kí ni?
Ìgbà tó máa gbéṣẹ́ wá, àjọ agree sí pé ok, 40% ní màá gbà, ẹ̀yin á gba 60%. Gùtọ́ ẹ pé mi jẹ́ olè bíi tiẹ̀ ni, ṣé bọ́wọ́ tèmi lówó yẹn ń dé sí? Bọ́ tó wọ́n yẹn bá ti dé, màá mú àdéhùn ṣẹ, màá kó fún yín. Tí bá kó fún yín tó yẹn, wá yọ 20% fún mi. Ṣé mi gọ̀ ni? Wà á ní mo lọ tún béèrè owó mi. Irú rubbish wo nìyẹn? Wà ṣọ́ ara ẹ̀ gan.
Ọmọ aráyé, ṣé ilẹ̀ níyàwó ni? Ṣé bí ìyàwó tèmi ni? Ṣé bí nǹkan tó bá wù mí ni màá fún yín?
Má bínú ìjọ tó lọ, owó kọ́lẹ̀ mi fi gbogbo ilé ìkalẹ̀ sígbà yìí.
Kí ni ṣebí fake doctor nìyẹn? Ṣebí fake nìyẹn? Iṣẹ́ wo gan ló mọ̀? O ní certificate, o lẹ́nìtìn. Fake pálí ló ń lò.
Lẹ́nu tiẹ̀,
Yes, ebi àbí fake nìyẹn.
ó rẹ̀ tó sick. Má bínú, kì í ṣẹ̀ṣẹ̀ wòlé tá a dé bandage mọ́ ní ward, òun kọ́ ló fi ń rìn káàkiri yìí ni. Màá jẹ́ káwọn èèyàn mọ̀ wípé fake arọ nìwọ náà fúnra rẹ̀.
Èmi
Yes.
jẹ́ kí n sọ fún ẹ, sórí tí wọ́n bá tó bẹ́ẹ̀, tó bá tó bẹ́ẹ̀ gba ₦150,000 yẹn, tó bá tó bẹ́ẹ̀ kó gbà, máa jẹ́ kó mọ̀ wípé fake doctor nìyẹn. I will show you.
No problem. Èmi bá máa jẹ́wọ́ ara mi fún ẹ.
Èmi àbí?
Honestly.
Okay, we shall see.
Ọ̀gbẹ́ni kò lọ́fíìsì mi jáde.
Ọmọ àgbòrò ni mi máa ṣó ẹ. Wọ́n máa bí ẹ̀dá kó gba 150 yẹn lọ́wọ́ ìyàwó mi.
Omi ni. No problem.
Ó lè fake doctor fake.
Èmi gan ṣú ẹ. Fake arọ, fake arọ.
Sister, ẹ jọ̀ọ́ ìdúró lọ, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín títí lọ lọ. Date yẹn má yẹ kí nǹkan kan ṣẹlẹ̀ sí. In fact, gbogbo kíní yìí ọrùn mi ló wà.
Kò sí wàhálà, ẹ̀yin náà ẹ bá wa gbàdúrà lágbára Ọlọ́run kó work báwa náà ṣe ń plan ẹ̀ bíbá déètì nìyẹn.
Ẹ jọ̀ọ́ ti rí Ọlọ́run, ẹ má yẹ kí nǹkan kan ṣẹlẹ̀ sí date yẹn. Ẹ ṣé gan ma, kẹ́ni nice day. Ẹ ṣé ma, kẹ́ ẹ take care ma.
All right. Ẹ bá mi kọ́gà yín o.
Wọ́n á gbọ́ ma.
Hello? Hello, Moyo. Dúró, irú ìwà wo lẹ̀ ń wù báyìí náà? Kí ni gbogbo eléyìí náà? Ọmọ tẹ́mi yẹn ló sọ fún mi ní ọ́fíìsì sí pé dókítà tún ní kó mú ₦150,000. Kí ló dé tẹ́ fẹ́ pa báyìí? Tó bá ti yẹ pé gbogbo alamọ̀ pa ń gbà, ṣé wàá ẹ̀ka tún ṣàṣejù lórí ẹ̀ ni? Àṣejù lélẹ́yìí náà. Tíyàn bá jẹ́ èèyàn yẹn á dẹ̀ fàtẹ́gùn sí i. Tá bá tiẹ̀ ń gbọ́ ọmọ ọlọ́mọ, á tiẹ̀ fi wọn á ṣe níwọ̀ntúnwọ̀nsì. Kí ni gbogbo eléyìí? Tèmi ni kò yí ẹ, kó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, kó lọ sọ fún Ọlámipọ̀sí, kó dìde lórí bẹ́ẹ̀dì òṣì tó sùn sí yẹn, kó gbalé lọ. Bẹ́ẹ̀ ni, sọ fún dókítà sí pé mo ní kó gbalé lọ, ìtàn ṣe yẹn ti tó o. Àṣejù lélẹ̀ mi lọ́wọ́ ń bẹ̀ o. Ṣé fẹ́ pamọ́ ọlọ́mọ ni òun ló sunkún fún mi lọ́fíìsì sí pé òun tún wọ́wọ́ káàkiri tóun fẹ́ lọ kó fún dókítà. Ó dàbọ̀ jáde kó.
Àǹtí Àánú, màmá, ṣé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí dá yín lójú ṣá?
Ó dá mi lójú. Gbogbo ohun tó sọ pátá, etí mi ni mo fi gbọ́, kò dùn mí. Ọwọ́ mi ni wọ́n sọ gbogbo ẹ̀ sí láti ìbẹ̀rẹ̀ títí dópin. Ara ta mí, mo ṣe ní wá sọ fún ẹ. Ara ló ta mí, ara mi bù máa ṣọ nígbà tí mo gbọ́ bó ṣe ń sọ.
Ẹ̀san ń bọ̀ ẹ́. Tèmi lolúwa ṣáà máa wòye. Ọlọ́run ọba ń bẹ lórí ìtẹ́, kò yí padà, yóò ṣe dájọ́ mọ́dídán. Dúró dègbà rẹ̀.
Ṣé ká wá sọ wípé kò sí ẹni tí a lè fi èrò lọ̀ mọ́ báyìí?
Kò sí o, kò sí ẹni téèyàn lè fi ọ̀rọ̀ ara ẹ̀ lọ àfi bàbá lókè yìí ni. Ah, èèyàn wọn inú dẹ̀ jìn, ọ̀dàlẹ̀ lèèyàn bó ṣe ń wò wọ́n yẹn.
Hello? Pọ̀ sí. O ṣé o. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Tó bá jẹ́ wípé bí gbogbo èèyàn ṣe máa ń ṣe rèé tí wọ́n dẹ̀ mú jẹ, ó kù ẹ̀ ó kù Ọlọ́run. Gbogbo nǹkan tó ṣe pátápátá, gbogbo ẹ̀ ni mo ti mọ̀. O ṣé, o ṣé o.
Wo, ó ti tó, má wulẹ̀ sunkún mọ́. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀, ọ̀rọ̀ ẹ ò kì í ṣọ̀rọ̀ ẹkún. Ó yẹ kó máa dúpẹ́ ni wípé ọ̀rọ̀ yóò tí kọjá àbí tó dúró sí. Tó bá jẹ́ ojú bẹ́ẹ̀ lọ tó di tó gbẹ̀mí èèyàn, kí lèèyàn fẹ́ ṣe? Ọpẹ́ ni kó máa dùn. Ìyẹn ló fi máa mọ̀ wípé bí mo ṣe ń sọ pé mo mú ẹbí ọmọ, torí ìgbà tí wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn báyìí, mò ń gbọ̀n báyìí ni. Bí mo ṣe ń gbọ̀n rè, mo wá wò pé tí mi ìbá wá débi wá sọ, ah, Ọlọ́run pàápàá jẹ mí yà. Ó ní mo ṣe wá sọ fún ẹ. Ó ti tó, má ké mọ́, má ké mọ́, ọ̀rẹ́ ò kí ń ṣọ̀rọ̀ ẹkún. Ọpẹ́ ni kó máa dùn.
Ṣé o.
Ó ti tó, má ṣe.
Ọlámikù, kí ló ṣe? Kí ni problem ẹ̀ ń sìn? Torí òun wọlé, òun jáde bí obìnrin, I don't understand you. Kí ló ṣe? Bọ́lá ti wà nílẹ̀, solution ló yẹ ká wá sí báyìí.
Okay, kí ló fẹ́ kí n ṣe? What do you want me to do?
Òun bí mi pé kí ni solution tó yẹ kó wá. You are the man here, think of something, anything, just think.
I'm trying. Àtìgbà tí lady ti sọ fún mi pé òun ti find out nípa kan tá à ń ṣe, brain mi ti scatter. I don't know what I'm thinking again.
Brain ẹ ò lè scatter nsìn.
You to think. Obìnrin ni ẹ, ronú.
I'm thinking, I'm trying.
I don't know. Ah, ah, all right. Okay. Mo ti pẹ́ jù now. Mo ti pẹ́ jù, mo ti retí ẹ látẹ̀kọ́ now.
Ẹ ń bínú, traffic ẹ pọ̀ gan.
Okay, you can go, you can go. All right, I'll see you later. I'll see you later. Thanks. Yeah. Baby, we are leaving this country right away. Right away, right now.
Oh, better.
Because lady mi mọ̀ nǹkan tó lè ṣe, ó lè kọ́ ọlọ́pàá wá. Anything can happen. We can't stay, okay?
Yes.
Just pack anything you can pack.
Mr. Playboy, Mr. Playboy, oh, yeah, yeah. Mr. Playboy, when will you stop this? Abẹ́ òde rí ní ohun tó ń fojú ìfẹ́ rí. Mr. Playboy, oh, when will you stop this? Abẹ́ òwí ní
Báwo ni jàre? Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́.
Good morning, sir.
Yeah, good morning. Ẹ pẹ̀lẹ́ o. Kí ni mo lè ṣe fún yín?
Ẹ jọ̀ọ́ sir, ṣé ni Dr. Wale?
Yà, èmi nìyà. Kí ló ṣẹlẹ̀?
You are under arrest.
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Insult nìyẹn náà. Kí ni ìtumọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ṣé mọ̀ Miss Kofo?
Yà, mo mọ̀ dáadáa.
Tẹ ṣẹ́yìn fún.
Ok, anyway, kí ló ṣẹlẹ̀? Kò tiẹ̀ yé mi, kí ló dé?
For your information, Miss Kofo yẹn ti jáde kúrò láyé, wọ́n ti kú.
Ẹ̀hẹ́n. Ìgbà tó kú, ṣé wọ́n sọ pé mi ò pa ni àbí ẹ rí ọ̀bẹ lọ́wọ́ mi?
Nǹkan tá à ń fẹ́ nìyẹn. So ẹ má lọ explain nǹkan tẹ mọ̀ pa kú ẹ̀. Ẹ má lọ explain station wa.
Well, kò sí problem. Ẹ jẹ́ kí n gbé ká mi.
Sir, agbé mọ́tò wá, sir.
Ká wà yẹn.
Ṣí gate yẹn padà. Open that gate. Okay, sir.
But I trust you, you betrayed me. Ọ̀dàlẹ̀ balẹ̀ lọ́mọ ẹni dalẹ̀ àlọ́. Sister, ìwọ fara rẹ̀ lò ó. Ṣọ́ra ẹni àná kí ní ilé ìfẹ́ kan wọ ẹni àná fẹ́ ní lójú.
Àfà.
Bàtà sẹ́nu ṣọ́dá ṣọ́dá.
Láàárọ̀ kù.
Àfà, kí ni Dr. Wálé lè ṣe táwọn ọlọ́pàá fi wá arrest wọn ni?
Ẹ̀yin ẹ kò yé mi náà o. Bí tí mo wà ní tí mo ti ń gbọ́ tán ní wọ́n ṣe ń fẹ́ nìkan, ẹni náà sì kú.
Ṣé wàá yẹ kó wá arrest wọn ni?
Kò yẹ kó wọ́n arrest wọn. Àbó máa gbọ́rọ̀ burúkú tó ń sọ jáde lẹ́nu ni. Ah ah, apart from pé Dr. Wálé ṣẹ́yún fún yàn, ṣó máa ní òmò ń pa gbogbo atrocities tí Dr. Wálé ń commit ní hospital yìí ni? Àbí nítorí pé àfẹ́ sọ ẹnu wa ò gbà á?
Ṣé wàá tó ń torí ni?
Kò tó.
Nígbà tẹ́ fi hàn sínú condition tí ò dánú wọ́ọ̀dù, ẹ wá dúró síbi ẹ̀ ń rojọ́ kàkà kẹ́ tẹ́jú ẹni tá rẹ̀ ò yá, ẹ̀yin dúró síbi ẹ̀ ń rojọ́.
Ẹ má bínú, à lọ bá.
Ẹ wò, tí kankan bá ṣe ìyàwó mi, ẹ rógo, ẹ ti gbọ́.
Ikọ́ kan lè ṣe wọ́n.
When will you stop this? Abẹ́ orí ní ohun tó fojú ìfẹ́ rí. Ìfẹ́ òtítọ́ ṣọ̀wọ́n o. Ìfẹ́ abádìyẹ tí ojúdú àtà ló ń lò láyé o. Ìfẹ́ òtítọ́ ṣọ̀wọ́n o.
Hello. Ẹ̀hẹ́. Ẹ́ mo yọ àti Ọlámipọ̀ sí l'accident. Níbo? Ah, mo dáràn. Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ń bọ̀ sí ẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Èmi náà ṣe ń dọ́fíìsì ní jẹ́ sáré sign in. Ok. Ah, ó ṣe, ó ṣe. Ah, mo dáràn, mo dáràn.
Ẹ ń fojú ìfẹ́ rẹ̀, ẹ̀san wá ké o. Fọ́nà ẹ̀bùrú pinlẹ̀ ọ̀rọ̀ kò gbọ́. But I trust you, you betrayed me. Ọ̀dàlẹ̀ balẹ̀ lọ́mọ ẹni dalẹ̀ àlọ́. My sister, yeah. Ìwọ fara rẹ̀ rò ó, ṣọ́dá.
Bàbá
Ẹni àná òfin ní lẹ́yìn kan, ẹni àná fẹ́ ní lójú.
bàbá mi kò dáríjì mi.
Bàtà sẹ́nu ṣọ́dá, ṣọ́dá.
I'm sorry. I'm sorry. I'm sorry. Dáríjì mi. Dáríjì mi. Kò sí nǹkan tí mo fẹ́ lọ́wọ́ ẹ ju pé kó dáríjì mi lọ. Nítorí ipò tí mo wá yìí, mi ò tí mọ nǹkan tó máa já sí. Please forgive me. I'm sorry. I'm sorry.
Ọlámipọ̀sí, what have I done to deserve all this? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo nífẹ̀ẹ́? Ẹ̀ṣẹ̀ ni pé mo gbé gbogbo ọkàn mi lé ẹ? Àṣé ò nífẹ̀ẹ́ mi. Sọ owó ọwọ́ mi ló nífẹ̀ẹ́. Ó wá sọ mí di ATM. Mo pọ́nwó fún ẹ.
I'm sorry.
Ṣé òun ló wá rí sí? Pé orí jà ju ogun. Ó ṣe. Ó ṣe.
I'm sorry. I'm sorry. I'm sorry.
Calm down, calm down. Ee, farabalẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má bẹ̀rù. Ní sùúrù.
Bàbá mi. Bàbá mi.
Pẹ̀lẹ́. Bọ́ kíní kan ń yà mí lẹ́nu. Ó ń sunkún ni. Kí ló fẹ́ kún? Aláàkọ́ngbà tó tiẹ̀ kọ́kọ́ ń ké yẹn, mi ò bí alára àwọn ẹkún tó máa ń ké yẹn. Ọmọ ìgbà míì, ó máa máa ṣe báyìí, I am in hospital. Mo ò bí alára àwọn ẹkún yẹn ló ń sun yìí ni. Pẹ̀lẹ́, wọ́n máa ṣe o. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ ni. Àṣé mi tiẹ̀ yìí lè padà jèrè ọ̀rọ̀ lára ẹ̀ báyìí. Ẹ̀ Mo máa ń ṣàlàyé fún ẹ pé kò sí ẹni tí ó so èso ibi tó ká rere ń bẹ̀. Àwọn nǹkan tí wọ́n máa ká ń bẹ̀ ló ti ń ká yìí. Ọ̀hún nìyẹn ń sìn. Mo ń gbọ́ tó ń sọ lẹ́ẹ̀kan yìí, ń sọ fọ́mọ yẹn pé o mọ ibi tó máa já sí, èmi mọ ibi tó máa já sí. Mo ti kà wọ́n dẹ̀ ti ṣàlàyé fún mi. Amputation ni, wọ́n máa gé ẹsẹ̀. Ẹ̀ ṣebí player yẹn, ó máa ń sọ pé player yẹn ìwọ ń play, òun play, òun play, àbí Messi àti sí Ronaldo tọmọ bọ́ọ̀ gbájú gan, tí injury bá dé, ó máa ń jókòó sórí bẹ́ǹṣì ni. Ìwọ ti wá ní life injury báyìí. Kò sí nǹkan kan tó máa ṣe tó bá ti gé ẹsẹ̀, kò sọ̀rọ̀ mọ́, kò sí nǹkan kan téèyàn kan fẹ́ ṣe sí i.
Ọ̀rẹ́ tó sọ pé wà ní India yẹn kọ́, wọ́n máa tó ẹsẹ̀ ní India.
Owólabí ó ń to ẹsẹ̀ lóòótọ́, ó ń to ẹsẹ̀ bọ́ apprentice lọ́mọlọ́mọ ọdún kẹjọ tó ti wà ńbẹ̀ tó ń kọ́ṣẹ́ ni, ó dẹ̀ yìí máa lo 16 years kó tó mọṣẹ́ ẹ̀ dáadáa. Wà ní gbogbo egungun eléyìí tí ń rùn, Ọlọ́run ó tún lówó làkáùntì àti yọṣẹ́ ẹ́.
Dókítà ní kẹjú sáwọn.
Ọ kí n tún yọjú sí wọn, kò sí wàhálà, ẹ bá ń sọ fún wọn pé mò ń bọ̀ nsìn.
Yes.
Dókítà tún ti ní ká yọjú sáwọn báyìí, kò dẹ̀ sígbà tí mo yọjú sí dókítà tó kìíní ká mú wá, wọ́n lè náà fẹ́ fún yín lábẹ́rẹ́ kìíní kan kìíní kan kìíní kan, tí ẹ mọ spẹ́lì àwọn kìíní yẹn, 20,000 upward lábẹ́rẹ́ kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀. Imagine, èmi dẹ̀ ti náwó tán. Ìwọ dẹ̀ kẹrẹ̀ ó láwọn nígbà tó ń play tó ìwà lórí field tó yìí ń gbá bọ́ọ̀lù lójú méjèèjì, fàájì ló máa ń ṣe fún wa. Power house dẹ̀ ni máa mú mi mú jẹyọ kan lọ. Wàá ní kọ́ fún wa lásùn àbí pepper soup, kò síjọ́ tó kówó fún mi rí. Èmi dẹ̀ ti náwó lé ẹ lórí. Ojoojúmọ́ tí bá ń bọ̀ láti ọ́fíìsì bí ni máa ń resume sí. Mo ṣàlàyé fún ẹ pé orí mi ló máa dá sí wòran báyìí. Èmi á lọ rí dókítà, èmi dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ sọ ju ká mú wá lọ. Iye tó bá dẹ̀ ní a mú wá, kò ṣàlàyé fún wa. Adé báǹkì ẹ̀, adé bẹ̀, ọ sọ pé kò sówó nú àkáǹtì ẹ̀, kódà ó fowókọ next of kin ó fi sí i. Ah, ó dájú o, ó dájú o, nólè ó lọ́lẹ̀. Ó lè rí lọ́bẹ̀, ATM dẹ̀ ti sọnù.
Ó mà ṣe o. Ọ̀rọ̀ pásítọ̀ ìpàpà ṣẹ́ mọ́ mi lára. Àṣé mi ni pásítọ̀ yẹn ń bá wípé kọ́mọ yẹn sá fún. Kí ni mo ṣe ìwọ lọ? Kí ni mo ṣe ìwọ lọ? Kí ni mo ṣe ìwọ lọ? Àbámọ̀ kì í ṣíwájú ọ̀rọ̀.
Kí ló dé? Kí ló fẹ́ kú tó sùn? Ṣé mi sọ fún ẹ? Mo sọ fún ẹ náà. Ìgbà tí wà àtàbúrò ẹ tẹ pàdé àpòpọ̀ tẹ ń gbowó lọ́wọ́ ọmọbìnrin yẹn, mo sọ fún ẹ pé kò kìlọ̀ fún bọ́ o gbọ́, o listen, ó wá ṣẹlẹ̀ tó ń sọ mú picture ẹ̀ dání. Mo sọ fún ẹ náà. Wo lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ikú àbúrò ẹ ó dùn mí lọ́nà kan, kò dẹ̀ tún dùn mí lọ́nà kan, because nítorí pé aláìgbọràn èèyàn ni ẹ. Mo sọ fún ẹ jẹ́jẹ́ kí n tún fi yé ẹ pé lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó ṣeé ṣe kí ìpínyà wà láàrin èmi àti ẹ lórí ọ̀rọ̀ yìí, because aláìgbọràn obìnrin ni ẹ. Bọ̀ nísìnyí ibi tá à ń lọ, èmi ti ready. Tó bá ti ready, kò jẹ́ ká máa lọ. Wo, mi ò ní time. Bá mi sàlẹ̀ in the next 10 minutes or 20 minutes. Tó bá dẹ̀ bá mi, èmi ti lọ́ntì mi nìyẹn. Ó dàbọ̀.
Gbogbo ẹni tó bá ń ṣe ohun kọ̀kọ̀ kó máa kíyèsí ẹ̀ńkùlé.
Yes. Oh. Oh, kí ló ṣẹlẹ̀? Jókòó náà.
Ẹ jẹ́ kí n wà báyìí sá.
No, no, no. Dìde, jókòó.
Ẹ jẹ́ kí n wà báyìí sá.
Oh, o fẹ́ kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ nìyẹn. Jókòó. Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n wá tọrọ àforíjì ní ọ̀dọ̀ yín ni sá. Nípa irọ́ tí mo pa fún yín nígbà tí mo wá gba owó lọ́wọ́ yín sá.
O parọ́ náà.
Mo parọ́ fún yín sá.
O parọ́ fún mi náà. Tó sọ pé ẹ̀gbọ́n ẹ wà ní hospital pé ó ní problem pẹ́sẹ̀ ń dùn, ìpẹ́ fẹ́ fi ṣètọ́jú ẹsẹ̀.
And later tó dẹ̀ lọ jẹ́ pé boyfriend díẹ̀ ló lọ kówó fún. Àbí ṣe bí nǹkan tó fẹ́ sọ fún mi nìyẹn? Ìyẹn ò ń ṣe rọ. Ń ṣe rọ, no problem.
Ẹ má bínú sá. Mi ti wá mọ̀ pé ṣe ni boyfriend mi ẹ̀ pé ó ń tàn mí ni.
Ọ máa ṣe o.
Àṣé ti lẹ́ni tó fẹ́ fẹ́ sá.
Sorry.
Mi ò ṣe wá mọ gbogbo àṣírí yẹn láìpẹ́ ni sá. Ẹ má bínú sá.
Ìwọ náà mo rọ ọ̀gá tẹ ni. Mi ò lè bínú sí nǹkan tó ṣẹlẹ̀. Nítorí pé tí n bá bínú, báwọn èèyàn bá tiẹ̀ sọ, ìwọ fún ara ẹ̀ wá sọ. Wàá rò lọ́kàn, wàá sọ lọ́jọ́ kan pé bí a torí pé mo ní interest inú ẹ̀, mo sọ pé mo fẹ́ fẹ́, and that is why tí mo fi ń burú wọn ẹ̀. Which is tí ò rí bẹ́ẹ̀. Ohun tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Then èrò ọkàn mi nìyẹn. Bọ́dọ̀ dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, no problem. Kó tó di wípé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, òun ni mo ti mọ game tó ń play pẹ̀lú mi. Òun fẹ́ ọlá mi pọ̀ sí ànífowóṣe. Mo ṣèwádìí pẹ́ dáadáa ni. Ṣọtiyẹ. But ìyẹn ò ń ṣe problem. At all, kì í ṣe problem. Gbogbo owó tó gbà lọ́wọ́ mi, mo yọ̀ǹda ẹ̀ fún ẹ pátápátá. Mo mọ̀ pé bó pẹ́ bóyá tó bá dojú ṣíṣú, fùrọ̀ máa ń là ní. Ó ṣẹ̀bi o, at all.
Ẹ má bínú sá. Ẹ nípa ètè bá mi sọ nígbà yẹn pé ẹ ní interest nínú mi, tí mo sọ fún yín pé no nígbà yẹn sá.
Ọ̀rọ̀ wo ni ẹ́?
Tí ẹ fi pè mí wá sí ọ́fíìsì.
Oh, tó jókòó síbi tí mo fi jókòó bá. Ó rí pé position yẹn yàtọ̀tọ̀. Ọ̀tọ̀ níbi tó jókòó sí lọ́jọ́ yẹn, ọ̀tọ̀ níbi tí mo jókòó sí. Jẹ́ ká wá jọ sọ̀rọ̀ níbi tá a jọ jókòó sí. Mi ò ní interest inú ẹ̀. Ó wù mí láti fẹ́ o. Torí tó bá jẹ́ pé mo fẹ́ ẹ nígbà yẹn náà, ohun tó ṣẹlẹ̀ ńsinsìn náà ló máa padà ṣẹlẹ̀. So, má worry. Mo sọ ń gbà yẹn ni. Bọ̀ nísìn kò sí nǹkan tó jọ wọ́n bẹ́ẹ̀ mọ́. Torí Ọlọ́run ti ṣe ẹni tó wù mí lọ́kàn tí mo fẹ́ fẹ́, tí ọ̀rọ̀ ara wa dẹ̀ jọ yẹra wa. Àwọn ò tí wed. A ṣẹ̀ fẹ́ ṣe wedding ni. Ṣó ti yẹ ń sìn? Mo dẹ̀ mọ àwọn area tó ti good dáadáa, má dẹ̀ ní ìdí ẹ̀ gan. Torí in the next 3 months ń sìn, a máa bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn planning lórí ọ̀rọ̀ wedding kò ṣe wedding. Ó dẹ̀ better ń sìn kí wọ́n ti máa gbé àwọn iṣẹ́ kọ̀ọ̀kan fáwọn èèyàn. Mo mọ̀ kó good nù pé a fẹ́ tún lè ṣe, a fẹ́ ṣe àwọn decorations oríṣiríṣi. Màá like láti jẹ́ kó bá mi decorate ibi tí a ti fẹ́ ṣe party, bá mi decorate mọ́tò, àwọn gift tó bá gbé wá kó sábà mi mójútó, gba àwọn tó necessary láti bá mi decorate ẹ̀. Get ẹ̀. No problem. Iye tó bá fẹ́ gbà kó jẹ́ kí n mọ̀. Okay? Àbó lè ṣe é fọ̀gá ẹ̀. I know you do it. That's good. Mo ṣe fẹ́ pé ìwọ àti Bámbọ̀ náà ń sìn ni pé kẹmọ̀ kan tí ẹ lè ṣe lórí